Délékè, jọ̀ọ́, torí Ọlọ́run.
Daddy, please.
Done.
Daddy, please.
Well done.
Daddy, please.
So ẹ jọ ṣe rehearsal mi kí tó dé àbí? O ṣe rehearsal kí tó dé àbí?
Kò síbi tí mo fẹ́ kó wọn wọ́n sẹ́ tó máa gbà wọ́n lọ́wọ́.
Ṣèbí wọn kọ ò ní jáde kó olùlé ya bí? Fine. O mọ̀ kọ́ tí màá ṣe fún ẹ. Èmi á fi lé ilé fún ẹ.
Ah, má ṣe bẹ́ẹ̀ fún wa.
Mi ò ní padà ó lè mọ láyé láyé.
Àdúrà náà.
But rántí ọkọ ṣá o, Ríkẹ́. Rántí ọkọ o. Rántí pé ilé yìí mortgage ni o. But tí owó bá ti tán, tọ́lọ̀ bá fún ẹ lórí ọ̀fẹ́, tó bá rọ́kọ gidi fẹ́, tó lè bẹ continue owó lé ẹ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi o, láyé àti lọ́run, ìwà Ríkẹ́ àti Ìdọ̀tun àti Dúpẹ́ pẹ̀lú délé, mo kọ̀ yín láyé, mo kọ̀ yín lọ́run.
Délékè, má bà yé mi jẹ́. Délékè, torí Ọlọ́run mo.
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Lọ́nà ọlọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹ̀yin òbí, ẹ tọ́ ọmọ yín o, kẹ́ ẹ lè ní ìsinmi lọ́jọ́ alẹ́. Tídìí bàbàjẹ́ tó nídìí ló máa dà. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Ọmọ òṣàgbàfọ̀ ó káṣọ wálé o. Ẹ̀yin òbí, ẹ ò dẹ̀ bá wí. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n o. Tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní sinmi lọ́la. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi.
Ó wá da wọn sí mi lágbádá. Kò burú. Èmi Àdùkẹ́ Ọlá, from the palace to the manger, nínú yàrá kan. Kò sí wàhálà.
Dọ̀tún. Dọ̀tún, wake up, wake up. Dúpẹ́. Tẹ́lẹ̀. Iṣẹ́ ti yá.
Say mama, say mama, anyhow any day, she dey find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹnu àáké o. Say mama, abiyamọ rẹ̀. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Lọ́nà ọlọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹ̀yin òbí, ẹ tọ́ ọmọ yín o, kẹ́ ẹ lè ní ìsinmi lọ́jọ́ alẹ́. Tídìí bàbàjẹ́ tó nídìí ló máa dà. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Ọmọ òṣàgbàfọ̀ ó káṣọ wálé o. Ẹ̀yin òbí, ẹ ò dẹ̀ bá wí. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n o. Tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní sinmi lọ́la. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kékeré láti pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán kó máa lọ yàtọ̀. Ọmọ táwọn kọ́ nílé la gbélé ta kọ́ta o, ìtọ́ta bá fi tọmọ èrè ní owó. Tọmọ rẹ kò lè bá yá tọmọ wa mọ́ lójòló kọrin. Ẹ̀kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ilé.
Fún lẹ́kọ̀ọ́ ìwé.
Ẹ yẹ ká ti dé ọ̀dọ̀
Ẹ̀kọ́ bí wọ́n ti wà sàgbàlagbà o. Ẹ má fowó bọmọ jẹ́. Ẹ má fi ọ̀bọmọ jẹ́. Ìwé mímọ́ fi mímí kọ̀mọ́dé ló kọrin kọrin. Ó ní ayọ̀ ọmọdé ní wèrè dísì. Ẹgbẹ́
Wa ń ṣe ní ló yẹ kí mọ́tò yìí lọ ní gbogbo. Ẹ lọ, ẹ lọ. Jùmọ̀kẹ́. Mo ṣáà ń wú ẹ lọ́ọ̀kan.
Dọ̀tún, kí lẹ̀ ṣe ń bí?
Iṣẹ́ tí mo sọ fún ẹ pé mo rí yẹn.
Ló tún wá padà, ó tún wá mú Dọ̀tún náà wá.
Ah, láti ìgbà tí mo ti débi iṣẹ́ yìí, ó nira. Nígbà tó jọ́ mi báyìí, ah, iṣẹ́ yẹn rọ̀ mí lọ́rùn. Ah, ó rọ̀ mí lọ́rùn. Ọmọ dáadáa ni.
Dọ̀tún wọn náà dẹ̀ wá ń tẹ̀lé.
Kí la dẹ̀ fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Kò sí ní tá a fẹ́ ṣe.
Àbí nǹkan tá àbí?
Dọ̀tún kúṣẹ́. Ó dáa, ẹ wá wọlé kí tiẹ̀ máa gbé yín lọ.
Ah, a lè wọlé. Tá a bá wọlé, ah, mọ́tò tá a gbé ẹ bó ṣe gùn tó ni. Mi ì fi wọ́n lẹ̀. Tí ìgbà tẹ̀lé wọn dọ́fíìsì, ah, wàhálà wà.
Ó dáa, make sure paríra lọ́sẹ̀ ìṣá. Èmi náà rí ẹ.
Ó dà, ó dàbọ̀.
Ẹ kúṣẹ́.
Ó ṣé o. Ṣé wọ́n ti parí ẹ̀? Jùmọ̀kẹ́, ṣó dẹ̀rù bí mi ní jẹ̀bi? Gbogbo nǹkan tó sọ ni mo gbọ́. Ó mọ bí mo ṣe fi lélẹ̀, ó mọ bí gbogbo nǹkan ṣe rí. I'm not used to this.
Ríkẹ́, ò lè jẹ̀bi. Jẹ̀bi bíi ti báwo? Ẹ tí ìlú kan bá kọ̀yàn, kò ń ṣèlú míì náà lèèyàn tún máa lọ bẹ̀rẹ̀ another life ni. Ńgbà tí ó ṣe bóyá ẹ̀mí èèyàn ti bọ́, ó ò lè jẹ̀bi. Ìwọ náà kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Adúró tì ní ìwọ náà fúnra rẹ̀. Nígbà tèmi náà ní ìdí ẹ náà lọ́jọ́ kìíní àná, ṣebí you were there for me. Akíwálódé tèmi náà ní dúró tì ẹ́ kí n make sure wípé yes, èmi gan mo make sure pé you are established on your own. Mo máa dúró tì ẹ́ gbàgbàgbà ni. Èyí tí mo sọ yí pé kò jẹ́ ká ṣe yìí, èmi gan á dúró tì ẹ́ lódindi oṣù kan, so that màá lè ensure wípé o ti fojú sí ìwọ náà, ti mọ̀ ó ti yí ẹ dáadáa, kó tó di pé mi náà máa sọ wọn, máa lọ, máa dé, máa dúró tì ẹ́, máa make sure pé o wà established before I leave you. I won't leave you untouched. Èmi náà gbúdọ̀ mọ̀ pé mo gbúdọ̀ dúró tì ẹ́ kí n rí pé o dáa fún ọ náà.
But how about my age? Gbàgbé náà.
Àmọ́ oníṣòro ọjọ́ orí o. Ah, Àríkẹ́, oníṣòro ọjọ́ orí. What is wrong with your age? Bóyá ká sọ́dọ̀ oúnjẹ kó o kúkú jẹ́ kó gbé mi so that you stop saying it. What is wrong with your age? Ẹ ọdún mélòó gan ló fi jù mí lọ? What is wrong with you? Because you are always looking, o ti máa rò pé ìgbà tó dàgbà tó gbà. Mo dẹ̀ sọ fún ẹ, age is only a number. Ah, ìwọ̀nba ìbòdì wo díẹ̀ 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 tàti rí ṣàjọ tó ti kó jọ yìí, it is enough to start something that will make you big later. You don't get. Kò dìgbà tá a bá ní gbogbo owó ní kinní kan, you can start little little náà ló máa ń dirú, òun náà ló máa ń digba, ló máa ń di. Ṣebí kékeré tíjọ́ òní tó fún mi, ṣebí òun náà ló dirú ló digba yìí. Tí mo ti donílé, tí mo fi dọlọ́nà, mo tó ra mọ́tò ń bẹ̀. Ṣé ìwọ ò mọ̀ wípé ìsìn tí ẹrú tó fi ń sin olówó ẹ̀ tó fi ràjà kú aṣọ, tó bá lè sanra ẹ̀ bẹ́ẹ̀, ara sányán bàbá aṣọ. Ìtumọ̀ ni wípé Àríkẹ́, tó o bá lè máa jábúlú jábúlú gbogbo effort tí wọ́n ń jábúlú káàkiri fáwọn ẹlòmíì, tó o bá ṣe fúnra rẹ̀, ó ṣeé ṣe kó dáa fún ẹ jù báyìí lọ.
Ṣé ọ̀rẹ́ mi, wọn náà mọ̀ pé mi kì í ṣọ̀lẹ. Eré ló bẹ́dùn ńlẹ̀ tó dọ̀lẹ̀.
Mo mọ̀ pé ó kì í ṣọ̀rẹ́. Kò ṣe pé ó máa gbìyànjú ní àti bẹ̀rẹ̀. Àní gba procrastination láyè àti bẹ̀rẹ̀. Wo gbogbo ẹjọ́ tí mò ń rò látàárọ̀, gbogbo sámọ̀ tí mò ń ṣe, ọ̀nà ọ̀fun mi ti gbẹ. Ẹ fún mi lómi tútù.
Ẹ fíríjì ti bàjẹ́. Dọ̀tún, mú pure water wá fún mọ́mì yín.
Èmi pure water? Ah, jẹ́ kó lọ ra bottle water fún mi o.
Ah, ₦50.
Say mama, say mama, anyhow any day, she dey find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹnu àáké o. Say mama, abiyamọ rẹ̀.
Ah, ah. Mama.
Ẹ ṣe wà, ẹ kú ọrọ̀ ajé.
Mama, Ẹjọ́ mẹ́ta.
Ojú yín la rí.
Ẹ pẹ̀lẹ́.
Ìlà yín ṣe parẹ́ o.
Ọ̀rọ̀ ìlú náà lágbára. Kọ́lọ̀ ṣàánú wa.
Ẹ ga.
Èwo lẹ fẹ́ bẹ̀?
Ẹ kọ́sọ́mà mi. Ọ̀rẹ́ mi tí mo pè yín pé mò ń mú bọ̀.
Ẹ àwọn rèé.
Àwọn nìyẹn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́ mà.
Bàbá ẹlẹ́ran mi nìyẹn. Èèyàn dáadáa ni wọ́n o. Tí ò bá ti sáwọn kò sọ́jà yìí.
Àwa náà kọ́ Ọlọ́run ni. Àwa kọ́ Ọlọ́run ni.
Àwọn tó kù ẹ mọ̀ àwọn Ọlọ́run gbà fún.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó sì ń gbà báyìí lọ́wọ́ báyìí. Ọlọ́run gbàgbé ẹ̀yin náà. Èwo lẹ fẹ́?
Ẹ jẹ́ ká mú n tó ṣẹlẹ̀ ní wípé ó fẹ́ ra bí oní 25,000. Ẹ àmọ́ 10,000 ló máa fún yín. Kí ló dé ẹyẹ ṣápá?
Ó ní rísìn, ó ní dì í.
Ó ní rísìn wo ló fẹ́ ní?
Ó ní rísìn báyìí.
Ó fẹ́ ní ọ̀dọ̀ èèyàn ṣáà gbà ká tó dọ́dọ̀ yín. Àbí?
Ṣe rí kèrèpáàtì tẹ̀ra ni wàhálà. Ọ̀rọ̀ ká jẹra lówó èsì tí n bá fẹ́ gba owó padà sí òní sí sítórì inú ẹ̀.
Kò lè sí sítórì ṣe bẹ́ẹ̀ mi wà ń bí. Torí náà mo ṣe wá pé òkè tèmi bá mu wá o. At least ẹ ti àtijọ́ mọ́ra nìyẹn. Èmi ò ṣáà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú yín.
Kí wọ́n fẹ́ ṣe èkó mọ́ ni àbí kí wọ́n fẹ́ ṣe?
Ẹ àwọn náà ti ṣí ṣọ́ọ̀bù ọtí.
Ẹ à àwọn dọ́dọ̀ yín.
Ibi àwọn yẹn ni kẹ́ ẹ bá wa mú.
Lẹ́fẹ́.
Ẹ ibi àwọn
Ilé wọn ti sanwó ilé ilẹ̀ o.
Ẹ
Wọ́n ti sanwó ilé ilẹ̀ mú mi. Ẹran kan
Olè wa fẹ́ fún wa sí. Ṣé bóyá ẹ jẹ́ ká ṣe bí orí yẹn gbà yẹn? Torí pepper soup ni.
Pepper soup ni.
Ẹ bá wa gé méjì.
Ẹ bá ti já mi tán.
Ẹ bá mú ibi etí yẹn náà sí.
Ẹ etí yín ìdá báyìí.
Ẹ mú ibi
Ṣé ẹ fẹ́ ti yín elé?
Etí yín èwo?
Ẹ ní kí n máa méjì sí i.
Mo ní ẹ méjì ẹran sí èwo.
Bẹ́ẹ̀ ti sọ ni.
Ìwà bá lè fún yín padà ń sìn yín, á dàbí pé kinní.
Ẹ pẹ́ lẹ́rọ mèsì ọ̀rọ̀. Ẹni á méjì wá etí pọ́lísìírísì.
Ẹ sábà wá gé wá, ọjọ́ ń lọ.
Ẹ jẹ́ àwọn ṣọ́ọ̀bù yìí ó torí báwọn náà ṣe wà ní táwọn náà ṣe wà ní àwọn ọmọ. Ẹ má jẹ́ kó wọ́n lò níjà ó ní má dìjà lẹ́nu. Sẹ́yìn lẹ́gẹ̀ẹ́ òkúta ẹ̀ sọ̀rọ̀.
Àwọn ọjà tá à ń tà yìí, nígbà mẹ́yìn lè má rí enough money láti ra nǹkan téèyàn fẹ́ lò tàbí téèyàn fẹ́ sè. So tí wọ́n bá ti mojú èèyàn wípé tẹ́lẹ̀ bá ti ń fowó díẹ̀ díẹ̀ lẹ̀ tó ń deposit, ṣé you understand, ó máa padà wá fáwọn ní balance. So wọ́n á máa mojú ẹ díẹ̀ díẹ̀ torí gbogbo wọn ṣáà gbọ́n ṣe ń kí wọ́n ti mímí mo ń rán ọmọ lọ sọ́jà lọ rajà 50,000 tí ò ní mú kọ́bọ̀ débẹ̀ tọ́dẹ̀ máa fún, torí tọ́jà yẹn bá ti tà tán báyìí, mo lọ dówó wọn padà náà nìyẹn. So díẹ̀ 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 bẹ́yàn ṣe ń ṣe nìyẹn. So tó bá di bí 4, àwọn ọmọ tí ń ṣiṣẹ́ lọ ní shop, mo ti ní kó máa ṣe ẹran lọ, kó máa ṣe gbogbo ẹ̀ lọ. Èmi àti ẹ̀ àdébẹ̀ láti bí 4 yẹn títí mo máa fi wọ bí 10. Ìgbà míì a lè wà ń bẹ̀ gan títí di 12. Kódà ọjà téèyàn tà wọ 2 a.m. ni, but ó depend lórí bọ́jà bá ṣe yá sí. But àdúgbò tó wà yẹn, ọjà gbúdọ̀ yá ń bẹ̀ yẹn. Á lọ tó bá di bí 4, á lọ jókòó síbẹ̀. So another very important thing tó máa ń ran ọjà lọ́wọ́, òun ni wọ́n ń pè ní ọ̀yàyà. Sórí iṣẹ́ ọtí, ẹni máa ṣiṣẹ́ ṣọ́ọ̀bù ọtí, ó gbúdọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀yàyà. Ilé ọtí tó dẹ̀ ń wò yẹn, ẹlòmíì wà tó jẹ́ wípé nígbà tí orí ẹ̀ bá ti dàrú tán, tó bá ti bẹ̀rẹ̀ sí ní mutí, ló ṣẹ̀ṣẹ̀ wá máa sọ gbogbo nǹkan tí wọ́n rán àti tí wọ́n rán, èyí tó yẹ kó ṣe àti tí ò yẹ kó ṣe, wọ́n á ṣáà máa bá ládàradà káàkiri. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ilé ọtí ló ti wá ń pàrònú rẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé kàn wá fún refreshment, just to cool down, ṣé you understand? Wọ́n á wá relax mọ̀ téèyàn bá ti ìgbà míì wà tó yẹ pé nígbà tẹ́mi gan ṣì wà ní paid employment, tí n bá ti rí pé traffic ti pọ̀, máa yà ní bí a máa ra jókòó, bó jẹ́ gò kan, máa fìdí ẹ̀ tẹ́lẹ̀, máa rọra máa mú nǹkan mi sẹ́mi mi. So we have some very nice good people tó yẹ pé wọ́n tún lè fún yàn ní contract tó máa wá mu ọtí, tó yẹ pé olóore náà tó máa ń jẹ́ at the end of the day. Bẹ́ẹ̀ ni. So because we have different manners of human being that will be there, so you have to be very careful. Ṣé wàá rí wàá wá máa play different kinds of songs. Yes, tí wàá dẹ̀ máa jó sí.
Orin?
Ẹ yes na, orin.
Bí àpàlà bí?
Àpàlà kọ́, pàlàpàlà ni. Kí ló máa ń ṣe ẹ gangan? Ẹ kí ló máa ń ṣe ẹ gangan náà? Àṣà lè máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi ìṣòro sáyé ẹ tí mo fi padà wá bẹ́ẹ̀. Ẹ dúró náà, ò rí báyìí náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣọ́kọ ló sọ ẹ́ dìdàkudà ni.
Àbẹ̀wò ni gbogbo pálapàla ìlú àpàlà tó ń ṣe yìí nù gangan nígbà tá à ń sọ̀rọ̀ wípé káwọn èèyàn kan jíjà, àwọn tó jẹ́ pọ́n fẹ́ wá ṣe fàájì ilé ọtí tó ti ṣiṣẹ́ látàwọn tó dẹ̀ wò pé káwọn lọ relax, káwọn feel fine, you understand? Tàbẹ́ni tó ní issues tó dẹ̀ wò pé jẹ́ kó lọ relax kórí òun tiẹ̀ lè wálẹ̀ ló dẹ̀ débẹ̀, àpàlà pálapàla ló ń play fún wọn níbi táwọn orin oríṣiríṣi, àwọn orin tí àwọn orin táyé ń jó sìn, níbi táwọn Deja Vu wà, orin Yọ̀mí, níbi tí wò ẹ̀ Davido wà ń bẹ̀ láyé gbẹ́sẹ̀ gbé body ẹ̀ wá. Tó bá ti ṣe àmọ́ abẹ, má worry, I will get CD for you tó máa máa play láwọn orin ìgbàlódé, àwọn orin Davido, àwọn orin tí wọ́n fẹ́ gbọ́, àwọn iPhone 5 lẹ́gbẹ̀gbẹ́, iPhone, yes, ní àwọn ṣáàmọ̀, àwọn orú ijó tó ń jó ń sìn wàá máa jó. Gbé body ẹ̀, my friend. Jàre, kò gbé body, kò gbé body sókè. Ah, tó táwọn ayé ti ń jẹ́ ṣe, kí ló ṣe, kí ló mú ẹ?
Ẹ ńgbà tó ní ìgbé tí mo dẹ̀ ń bó ṣe ń gbẹ́sẹ̀ lé.
Gbé súnmọ́ bí, súnmọ́ bí, gbé oya, ṣe báyìí sórí wàá gbé body wọ́n ilé sórí òun lélẹ̀ eléyìí bí ìgbà tẹ́lẹ̀ ẹ bá ń fẹsẹ̀ tán lẹ̀ báyìí, òun lè apá bẹ̀yẹn ni kò jọ̀ mọ́lẹ̀ ẹ̀hún ni eléyìí. Wàá máa gbé body ẹ̀, wàá gbé body ẹ̀, wàá máa gbé díẹ̀, wàá máa lọ sókè báyìí, wàá bẹ̀rẹ̀ báyìí. Ah, Ọlọ́run ọdún wo, ẹ má worry ẹ nana wa kọ ẹ wá kọ ẹ.
Anyhow, any day, she dey find way out. Ẹni tó jọyìn inú àpáta kò ní wẹnu àáké o. Ṣé màmá abiyamọ rẹ̀.
Ìwọ ka ele. Ilé tó ń fọ́tọ̀ sí gbogbo báyìí.
Ó ń lẹ̀ mọ́ra mi.
Ọ̀gá, ó dẹ̀ máa bomi sí kìíní tó.
Jẹ́ 18,700.
Èrè títí ẹni ẹ.
Ẹ́.
That's your profit.
18,700 láàrin aago 4 sí aago 10.
Láàrin aago 4 sí aago 10.
Ṣé ọ̀rẹ́ mi?
Gbéra wà fún ara
Wo, yọ ilé tó bá ń wọ̀n ẹ̀bẹ̀, yọ tiẹ̀.
Ṣe serious? Ṣé mo bébi débi ni? Ah, nígbà tá à ń ṣe wípé kíwọ náà lè gòkè kó lè dáa fún ẹ tó ní kí n máa yọ nínú èlò. Will you stop embarrassing me? Mo ti sọ fún ẹ wípé mo máa dúró tì ẹ́ títí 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 tọ́lọ́run máa ṣe tí wọn náà dá dúró láàyè ara ẹ báyìí tí wàá jẹ́yàn. That is my promise to you.
Ah, ṣé pé àwọn ọmọ máa padà sí school?
Kò ṣe yẹn nìkan, kò ṣe pé máa padà sí school nìkan. Ẹ sanwó lé yín. Lẹ́yìn tó bá sanwó ilé tán, ọjà yìí á tún wá máa gbòòrò sí i. Ta ló sọ pé ó lè kọ́lé? Ta ló sọ pé ó lè ra mọ́tò? Ta ló sọ pé ó lè ṣe nǹkan rí? Àwọn èèyàn gba bíbà yìí ṣe, kò sí tí ọjà yìí tí ó lè dá fún ẹ. Ṣé bí àná la bẹ̀rẹ̀ tọ́lọ́run ti ṣe yanu yìí, ó tí mọ̀ ìtọ́lọ́run máa ṣe lálẹ́ ní sí àárọ̀ la. So a ti ṣoríire o.
Ọ̀rọ̀ mi á wá di ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Kúlé o, a ò ní ṣe dáadáa ni ẹnẹ lé o.
Àǹtí mi.
Ó ga, ó ga.
Ẹ yọ ọ̀sán mẹ́yẹ kókó.
Àbí.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjàre.
Ẹ rọra.
Ṣe.
Ẹ lẹ.
Ó ga, ó ga. Ọmọ ẹ̀kọ́.
Àlàáfíà ló wà.
Kú tọ́jú ẹ̀.
Bó o lọjà yín?
Ah, ó ń lọ.
Mo tiẹ̀ ti rí yín, inú mi dùn. Ah, gbogbo ẹ̀ ló ti dùn dáadáa yìí. Ah, Ọlọ́run ṣé o.
Ṣáà Ẹ ṣeun. Ah, ó mà ṣe ẹni tó bá dúró ti alájọbí. Ah, iṣẹ́ ló ṣe o. Alájọbí ò wà gbé. Ó ṣe gan ni. Inú mi dùn.
Àǹtí mi.
Òkú ìtọ́jú mi, òkú ìtọ́jú dúpẹ́.
Kí la ṣe fúnra wa?
Ó ṣe gan ni.
Ẹ wò ó, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ṣé ẹ rí bí mo ṣe rí yín? Inú mi dùn.
Torí mo rí pé àyípadà ti wà nú ayé yín. Ah, Ọlọ́run mo mọ̀ dúpẹ́, Ọlọ́run mo mọ̀ ṣeun o.
Ṣé o wá rí ilé ibi tí o ti wá bá mi ń jọ yẹn? Mo ti kúrò ńbẹ̀. Mo ti bẹ̀rẹ̀ bísíǹsì míì. Nǹkan tẹ̀wọ́n náà rí báyìí.
A ní mo ti rí yín bí mo ti bí a bá gẹ sínú mi ẹ̀ lè kọsẹ̀. Bí mo ṣe ń wò yín inú mi kàn dùn ni. Ọlọ́run ti ṣàyípadà ayọ̀, Ọlọ́run mọ̀ ṣe o.
Nígbà tí mo wá wò ó, mo wá rí i pé iṣẹ́ tí mò ń ṣe yìí, ó dàbí pàgbára mi ò ká mọ́. Mo wá wò pé kí n wá mú Dúpẹ́. Yàtọ̀ sí yẹn o, ilé ìwé àwọn ọmọ yìí ó jẹ mí lógún. Mo fẹ́ rí i pé àwọn ọmọ mi kàwé débi tí ojú ò tí ní tì mí.
Ó dáa bẹ́ẹ̀.
Káwọn bàbá wọn gan tá a rí i pé ah, obìnrin gbìyànjú. Mo wá wò pé kí n wá mú Dúpẹ́. Ó ṣe ń ràn mí lọ́wọ́ kóun náà máa lọ léèwé.
Ó dáa.
Nígbà táyípadà ti dé, ó yẹ kó hàn lára wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tó jábúrò mi, ah ah, ṣáà máa gbàdúrà.
Èmi gan mi ní fi yín lẹ̀, mò ń bọ̀ wá bá yín lẹ́kọ̀ọ́. Mò ń bọ̀. Mò ń bọ̀ wá bá yín lẹ́kọ̀ọ́.
Ìgbádùn yìí tó ń bọ̀ yìí, àjọ máa máa jẹ ni.
Àmín, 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 àmín. Ọlọ́run ní ká dúpẹ́ fún ẹ̀wọ̀ mo mọ̀ ní ó mú nǹkan fún mi nínú ilé látẹ̀kan ni. Dúpẹ́! Dúpẹ́ o!
Ojú àbúrò mi, ó tiẹ̀ ti lẹ́ran létí díẹ̀.
Ó lẹ́ran létí. Àǹtí mi ẹ̀sìn ẹ̀rù bà mí. Ìlà lásán ni.
Ó kọ́dà kó tó kù nílé.
Ẹ̀gbọ́n mi, oge ni wọ́n fi ń ṣe. Oge ni wọ́n fi ń ṣe gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátá, gbogbo wọn ni wọ́n kọlà yìí. Ẹ wò, ẹ̀yìn Ayọ̀ká, Sùwébà, ọ̀rẹ́ yín ti lálejò. Ẹ máa bọ̀.
Ẹ lẹ́ ọmọ mi, ẹ lẹ́. Ẹ mo kọjá lẹ́ẹ̀kan màmá ìdí àbí. Tẹ̀ ti gbà mí tètè mọ̀ bóun ní ṣá.
Òun ni.
Gbogbo wọn mà ní lóòótọ́.
Gbogbo wọn ní. Ẹ wò, Dúpẹ́ gan lójo ni.
Gbogbo wọn mà ní lóòótọ́.
Ẹ rí pé ẹyọ kọ̀ọ̀kan ní tiẹ̀. Níṣẹ́ ló sá lọ, níṣẹ́ la lọ lé mú tí wọ́n mú un mọ́lẹ̀ kí wọ́n tó kọ́ ẹyọ kan tó kù. Ẹ rí pé òun ò kọ́ gbogbo ìtókù táwọn ọ̀rẹ́ rẹ̀ kọ́. Òun sì ló lóun nífẹ̀ẹ́ sí o. Òun ló lóun nífẹ̀ẹ́ sí o.
Ẹ ṣeun, ẹ lọ tó bẹ́ẹ̀ tí màmá bá ti dé sọ pé mo ti lókè tí bá fẹ́ máa lọ màá pè é. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ó tiẹ̀ béèrè kí ni mo máa jẹ, ó ní kí ni máa mú.
Àǹtí mi, bẹ́ẹ̀ bá gẹ sínú mi ẹ̀ lè kọ́ bẹ́ẹ̀. Bí mo ti ń wò yín, inú mi kàn ń dùn ni. Inú mi kàn ń dùn ni. Wò ó, wá lọ rè ra yẹn wá. Ó yí fún yàrá lóúnjẹ. Wá lọ ra yín àtẹnu àgbẹ̀ wọ́n jẹrẹ. Àǹtí mi ẹ iyán pẹ̀lú ẹran ọ̀gbẹ́.
Ṣé ti dẹrù tẹ́lẹ̀ ni? Ẹ̀ẹ́.
Ẹrù rẹ̀ kalẹ̀ lù. Òtítà kan ló ń fẹ́rù rẹ̀ kalẹ̀ sílẹ̀.
Ó ṣeun. Wọ́n tó ṣe fún mi ní ilé ìgbàgbé o. Dúpẹ́ dúpẹ́. Adúpẹ́ àmì o, àmì àmì àmì.
Àdúrà yóò túbọ̀ gbà sí Bá a ṣe fẹ́ orí ní òrì ní ti dáadáa. Gbogbo wọn yàn wọ́n yanjú lójú ẹ̀mí wá sì jèrè wọn.
Àmì o, àmì o, ṣe jẹ́ kí n tètè máa lọ torí mo gbọ́dọ̀ lọ sísọ̀ láàárọ̀ yìí kí n tó ṣe kí n bá ní jẹ́ sàkọ́kọ́ débi.
Ọ̀dà sọ́nà. Ẹ rọra o. Káàbọ̀ láyọ̀ lẹ́gúnlẹ̀ o.
Àmì o.
Láyọ̀ lẹ́bàálẹ̀ o.
Àmì o. Dúpẹ́, ìwọ náà wá dé wá lọ bù làṣọ báyìí. Ẹ́.
This is nice. Wow, I'm impressed. Man. Ah, oh my goodness. That's the next room. Oh my goodness. Okay, that's the kitchen. Congratulations. Ah, congratulations. Èmi àdìlágbára Ọlọ́run. This is beautiful. Ah, ah. Oh, in fact, this calls for celebration. Yeah. Lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá. Oh, thank you, thank you. Ah, Olúwa ṣeun. Wọ́n mi bá bẹ̀rẹ̀ parí ẹ̀. Ah, mi lè Life and success. Ah, oh my goodness, ọ̀rẹ́ mi. So ti wá rí pé ó ti wá bá rọrùn dé báyìí. Ìrọ̀rùn ni mo, I told you.
Ó rọrùn lóòótọ́, ṣùgbọ́n gbà sí sórí iṣẹ́ yìí bó ṣe dùn tó, ó ní àwọn nǹkan kan tó ń ṣe mí bákan bákan nínú iṣẹ́ yìí. Mo discover pé eléyìí akọnu sí ẹ, eléyìí akọnu sí ẹ, eléyìí á lóun fẹ́ fẹ́, even eléyìí tí ò tó Dọ̀tun. You can imagine. It's giving me a problem.
Ẹ̀rù dẹ̀ bà mí ńgbà tó sọ. Ìyẹn ò ń ṣe problem. I have told you. Mo ní iṣẹ́ yìí lóòótọ́ iṣẹ́ ọ̀yàyà ni. But bó ṣe jẹ́ pé iṣẹ́ tó lọ́yàyà tó, ìwọ̀sí ibẹ̀ náà máa tún pọ̀ náà at the same time. There is no industry. Kò sí house of work kankan tó máa ní pé iṣẹ́ òun kàn là gerege ni o, àti banker o, àti doctors o, àti nurses o, àtàwọn oníṣẹ́ theatre o, àtàwọn name it. Everybody ló ní one thing or the other bí ìwọ̀sí that you have to go through. Sórí ọ̀tọ̀ ni ìwọ̀sí o, ọ̀tọ̀ ni kóbìnrin fúnra rẹ̀ tí wọ́n máa ṣe pálapàla tàbí ranù bí ìlú àpàlà pẹ̀lú pálapàla àpàlà tí wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ yẹn. Ṣé you understand? Tí mo sọ fún ẹ. Sórí àwọn èèyàn kan wà tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe tí wọ́n bá ti yó, kéèyàn kàn tiẹ̀ mọtí gbogbo lásán, you misbehave. Tó jẹ́ pé wọ́n á dẹ̀ wẹ́ wà kàn kọjá, wọ́n á dẹ̀ gba ẹ nídìí just because you own a beer parlour ní kí ló yẹ fara dáradá. Irú èèyàn bá tó bá ti rí pé ẹnu ẹ̀ ò ká wọn, wọ́n á dẹ̀ lọ report fún police. Wọ́n á sọ fún pé kò gbúdọ̀ dé ṣọ́ọ̀bù ẹ mọ́. In fact, wọ́n lè sọ fún pé kó má gba street ẹ mọ́ rárá rárá. Yes, you have the right to report such person tó bá ti ń di lemọ́lemọ́ tàbó ti ń pọ̀ jù. You understand? But nípa àwọn kankan tẹ́yàn máa tó máa ṣẹlẹ̀ bí ìwọ̀sí tẹ́yàn ò ní máa fojú fò, kò ṣe má ṣe.
Kó tó ń sọ fún mi pé kí n máa mú mọ́ra.
Kó máa mú mọ́ra ni. Ẹ̀yin tí àmì sọ fún àgbàlagbà tàbí pé kíní kan pé báyìí láàárín àgbàlagbà kan ti mọ̀ yín pé ṣàn láàárín àyè nínú mi sọ̀rọ̀.
She go find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹnu àáké o. Ṣé màmá abiyamọ rẹ̀?
Mama, ẹ ti ṣojú lóge.
Káàárọ̀ kọ́.
Mami, oh, Friday ni matric wa.
Really?
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ṣe nǹkan tí mo ti expect láyé mi. Ọlọ́run ní pèsè. Ẹ máa jáde, ẹ máa wọlé síbì kan, ẹ tún máa jáde síbì kan, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ kan.
Mami. Oh, Friday no fix ẹ sí, má dẹ̀ need 10,000 fún gown.
10,000 ló ń béèrè. Ṣé irú ọjọ́ ìdí tó bá béèrè 100,000, ṣé ó yẹ kí kó lẹ̀?
Ṣé àwọn ẹ máa tẹ̀lé mi lọ o? Ẹ máa jọ máa lọ sí matric ni.
Lọ́jọ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbàgbé pé Friday lọ́jọ́ ajé ni. Ìwọ ti gbàgbé. Tí ó bá ti di Friday, ó mọ̀ pé àwọn èèyàn máa wá láti Friday. Ó gbọ́ kọ́ máa ṣe sọ ni lálálẹ́ Friday.
Ẹ màmí, matric àárọ̀ ṣì ni, àárọ̀ sọ̀sán náà máa ń ṣe matric. Ṣe bébí náà máa
Wọ́n ò ní prepare. Wọ́n ò ní prepare fún Friday wo.
Ṣe bébí náà mo ì máa bá yín tajà lálẹ́, màmí? Àbí kí lẹ fẹ́ kí n máa sọ fáwọn ọ̀rẹ́ mi? Ṣé ẹ wà ní tẹ̀lé mi lọ ni?
Mr. Adé, ẹ má tẹ̀lé. Mo máa lọ sọ fún bí mo ṣe ń jáde yìí, máa sọ fún wa tẹ̀lé.
Màmí, níbọ̀ wá kí níbọ̀ wá tẹ̀lé mi lọ. Ẹni ẹlẹ́ni ò máa nígbà ṣe yín ṣe.
Dọ̀tún, kí lorúkọ ẹ̀? Dọ̀tún Adélékè. Ẹni tí mo fẹ́ lọ sọ fún Adéyẹmọ. Adé Adé, bó bá sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yìí, tó bá sọ pé wọ́n ku ẹ̀ níṣẹ́ fẹ́ mọ̀ ní kò ń Ṣadé ló so yín pọ̀.
Kò lè rí bẹ́ẹ̀ yẹn. Ẹ ti mọ ẹ ṣé ẹ mọ̀ pé n tó tọ́ ni kẹ́ tẹ̀lé mi lọ ni.
Anyway, èmi ò lè lọ níjọ́ Friday, ọjọ́ ajé ni. Màá sóúnjẹ, màá ṣe gbá, màá ṣe ibẹ̀ láti ń rówó náà. You know that. Hello.
Mami.
Hello, hello. Má sọ̀rọ̀ sọ lọ́tí mi ń gbọ́. Ìwọ wẹ́ tó bá ti ṣe tán, owó wà lábẹ́ pílò kò mú kó má.
Màmí, ṣówó ni mò ń bá yín sọ, àní ẹ máa tẹ̀lé mi lọ bí kò ẹ̀ ń sọ̀rọ̀ owó ṣé wọ́n.
Wọ́n ti kó sí mi lórí. Àní mò ń bọ̀, mo ti wà lọ́nà, ọ̀nà mo wà.
Ma.
Ẹ ǹlẹ́, madam.
Ṣé ẹ dúpẹ́?
Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ṣe wá ń feel báyìí?
Ẹ mo feel better at least, ojú ó better ju tàná yẹn.
Ok. Nínú result test ta conduct fún ẹ rí i pé there is a slight malaria ń bẹ.
Èmi náà feel better because gbogbo ọrùn báyìí ló ń dùn mí. Mi dẹ̀ like self medication.
Ṣe ni màá make sure pé mo wá sí hospital kí n lè mọ bó ṣe.
That's okay. Tẹ́ bá ti make sure pé ẹ̀ ń lo àwọn oògùn tá a bá kọ fún yín, you'll be very fine.
Thank you.
Yeah. Sorry, madam. How old are you, ma?
I'm 48. I'll be 49 in September.
Oh, wow. That's nice. You are looking so young anyway.
Thank you.
The cash will be 50.
Thereabouts.
When last did you menstruate?
Ìgbà míì bí oṣù 3 léra mo lè má rí. Ìgbà míì àtúndé, mo tún lè ṣe bí 6 months, ìgbà míì àtún six. Máa lọ on and off like that.
Then tó bá wà yẹn, ṣé báwo ló ṣe máa ń wá? Ṣe máa ń wá dáadáa àbí ó kàn máa ń wá díẹ̀ díẹ̀?
Wọ́n á flow dáadáa, wọ́n á flow.
Okay. But madam, ẹ ní láti máa rest dáadáa o. Ṣé mo pé you are not growing younger, ẹ ti ń dàgbà, ẹ máa take time yín láti rest dáadáa.
Ẹ wo dókítà, Ọlọ́run ló ní ìsinmi.
Ẹ ṣáà make sure pé ló gba àwọn oògùn yìí tán. Tẹ bá ti lò ó tán, agbára Ọlọ́run, there won't be problem.
I will, I will.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
I be like deja vu. Too many girls in the yard, and you know what me gon' do. See when me come to them notice, yeah, deja vu. If you slipping on a bicycle, that's what we don't do. When I come to them, I notice. This one has something to talk about. Say she wanna lick me like Tom Tom, and her body make me dumb dumb. Oh Lord God. She said she wanna know where me come from. Naija food good and you don't know. The girl wanna go to London. Vibe and vibe. Say we a vibe all day. Like party now we second day. Pray, eh. 'Cause me riding in the Benz if you know me. Now they call the phone, say they know me. We own it, we own like deja vu. Too many girls in the yard, and you know what me gon' do. See when me come to them, no.
Irú pálapàla wo nìyẹn?
Ọ̀yàyà lásán mò ń ṣe jàre. Ọ̀yàyà lásán mò ń ṣe. Tá a bá béèrè owó lọ́wọ́ ẹ̀, ó máa máa ṣe bákan, wàá máa dà mí sí gbádà mí sáwo. Mò ń ṣọ̀yàyà kémi rówó kémi fi tọ́jú àwọn ọmọ mi. Wá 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 fà mí láàárín àwọn customer fẹ́ o fẹ́
Ìwọ náà tó ń ṣe rádaràda kiri, tó ń jójó ijó rádaràda, èló lowó náà? Èló ni?
25,000.
Torí 25,000 lọ́wọ́ abẹ́ sí ṣe rádaràda lọ ló ń ṣe kirikiri. Tẹ nọ́mbà àkáǹtì ẹ̀ síbẹ̀.
25,000.
Ẹ̀gbin oníyọ̀rọ̀. Kí ni mo fẹ́ fọkùnrin ṣe bí kò bá ṣe pé tọmọ lẹ́ni tí mo fẹ́ fi dí gẹ́gẹ́ wo ara káwọn ọkùnrin ó má máa yọ mí lẹ́nu, ṣebí kó wá àwọn ọmọ mi ti pè ní ilé ìkẹ́.
Owó owó check.
Ọmọ àti sùn. It's my darling.
Gbogbo pálapàla yẹn, èmi ò fẹ́ bẹ́ẹ̀ o.
My darling.
Èwo ni, èwo ni?
My darling.
Mi ò fẹ́ gbogbo pálapàla ijó.
Èmi àti ẹni orí ló máa pọrùn.
Tó ti yẹ nísìnyẹn.
Ẹ́ẹ́.
Àti ẹ̀dín palára. Ọ̀yà, já lọ, já lọ. Kò sí jọ́yà mọ́, kò sí jọ́wà, kò sí jọ́wà.
Heineken. This one. And that one very well. 27 complete. Ah, ah, now.
Ọmọọlá.
Fine boy.
Ó káàbọ̀.
You see say mama, we don balance this one o. Take am, take am. Hey, you no go forget.
School.
Yes.
Mo ń bọ̀ o. Adékan.
Ah.
Kí ló ń ṣe àwọn tíṣà yìí? Open day. Èmi ò ráàyè gbogbo eléyìí torí Ọlọ́run. Open day, close day. Kí ni mo fẹ́ fi ṣe? Anyway, Nana, you go follow am go school tomorrow. They say make dem come again.
I go follow you. Shey dem no know say person dey do work for here? Eh? You just dey say make we dey come school, come school again. Wetin na we be your teacher? Be wetin you wan come do?
Ah, Dúpẹ́.
Dúpẹ́. Ma. What are you doing there? Okay, that aside, I'm not actually impressed. Of recent, mo gbọ́ pé òun sùn ní class. What exactly is happening? Kí ló ń ṣẹlẹ̀?
I used to help my mom in shop.
That's not a bad idea. Kò mean pé ó yẹ kó máa sùn ní class now.
It's because she has a beer parlor.
Oh, okay.
And it's 1 a.m. 12 la mú lọlé.
12 ọ̀sán àbí 12 òru?
Òru.
Òru? Really? Okay, no problem. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Wàá bá mi sọ fún mọ́mí ẹ̀ pé mo fẹ́ rí wọn. I want to have a conversation with her. Ṣé o ti gbọ́? Alright. Ẹ kí ló wá ń jókòó ṣe ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀? Nothing, ó ń sùn ni. You are sleeping again. See, okay, let's go.
Ó affect you.
Ó affect me.
Dákun mọ́ bínú, ṣé wọn náà sọ pé kó stand up?
Ẹ èmi kan ló ní kí n stand up, but òun pé àwa méjèèjì connection ti wà láàrin àwa méjèèjì, so bí o ṣe dúró yẹn, èmi gan dúró pẹ̀lú ẹ nínú ẹ̀mí ni.
Oríṣiríṣi ẹ̀mí kan spirit ni.
Sórí kò yẹ, dúró ní sùúrù. You are my love, my life, my world and my everything. So anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣẹlẹ̀ sí mi náà ni. Kí ló ń pa ẹ́ lẹ́rìn-ín?
Ẹ̀rín rẹ̀ sì ń pa mí.
Ọ̀ọ̀.
Yẹmẹlẹ́mẹlẹ́ jẹjẹ. Tó ibà bá wú àkó tètè lọ kọjú mọ́wé rẹ̀ tó mọ̀ pé sáàmù ti dé, ọkàn fail.
Wo, fi yẹn sílẹ̀, mi ò lè fail. Even if I fail, I cannot afford to fail you. Dúpẹ́.
Nítòótọ́.
Yeah, sórí gbogbo bó ṣe dúró yẹn, ogun nǹkan tó kàn ṣẹlẹ̀, like gbogbo orí mi kàn dàrú ni. You know I love you now.
Sórí kèsì kí bí a pé èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ sọ mọ̀ pé ìwé ṣe kókó, jẹ́ ká kọ́kọ́ kọjú mọ́wé wa.
Ẹ sórí bó ṣe sọ pé I love you yẹn, tí wọn náà sọ pé o nífẹ̀ẹ́ mi yẹn, sórí gbogbo nǹkan tó kọ́ one class ó padà wá sórí mi ni. Straight up, like one time.
Ó yá, mo sọ kí n mọ gbọ́.
Wo, nǹkan tí teacher kọ́ wa lónìí is division of labour. And jẹ́ kí n sáré break down division of labour fún ẹ. Division of labour can be defined as the breakdown of production process. Each is undertaken by.
Tó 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 sẹ́ni kékeré tó tẹ̀ tó kọ́kọ́ sọ nǹkan.
Mo mọ̀wé gan.
Ó ti impress mi náà.
So where's my baby going now?
Ṣọ́ọ̀pù ń lọ rọra mọ́.
Ṣọ́ọ̀bù tí báwo ṣe mo sọ fún ẹ pé uncle mi ò ní sí nílé.
Kí wàá ń tèmi?
Ẹ jẹ́ ká jọ lọ sílé wa náà.
Ilé yín? Bàbá délé yín, kí láàmú sí?
A máa ṣe tutorial.
Kí mi lẹ́yìn sí gan.
Ibo ló sọ sí? Ibo ló dúró dúró dúró, ah, no, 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 dúró dúró dúró.
Ọ̀gá, ẹni kí èmi mú wá fún 16 14 mẹ́ta. Ọ̀gá, ẹ gbà fún spanner kẹ́ fi tún fún ara yín.
Sọ̀rọ̀ jù. Láti sọ pé bó bá ti wà ní ìṣẹ́ wọn máa sọ̀rọ̀. Iṣẹ́ ló wá kọ́. Ah, Dupisti, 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 òdúdú pisti, ọmọ ọlọ ẹ ìwọ ẹ mọ̀ bá mi lọ sí ibi ẹ̀yìn ọ̀dọ̀ ya ìyá kìíní tó wà ní ẹ̀yìn lóòkù ṣe bí other side lọ. Ẹ bá mi sọ fún ọ pé máa wá sọ́dọ̀ wọn sí ẹ ọkọ wọn ni kò bá sọ̀rọ̀ ẹ wà ní ẹ máa lọ jẹ̀ní ẹni. Máa pè ẹ́ o, má ti fẹ́ kó wá.
Pepper soup àti ọtí.
Ọ̀pọ̀ oṣù lèyàn máa ń gbọ́n ni. Bá mi gba 10 15 lọ́dọ̀ àwọn onítìrẹ́là tó wà níbi junction Ògùdù yẹn. Tètè lọ gbẹ́sẹ̀ ń bẹ̀. Ṣé kí mo fẹ́ ṣe wá kínní? Ọ̀tẹ̀ làwọn ọmọ yìí. Idiot. Ewu lélẹ̀.
Pepper soup àtọ́tí bíbá tí mo fi wá ní.
Ó bá mi gbé sí ẹ̀yìn bẹ́ẹ̀, bá mi gbé sí kọ́nà. Gbá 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 bí gbá bí ẹ̀yẹ wà. Àǹtí. Mo bá tiẹ̀ kan tó mọ lọ́ọ̀rọ̀
Ṣé mo lè bí yín béèrè kan? Ṣé ẹ sí èrè rí?
Mo ṣe èrè rí. Gbọ́, mo ya wèrè rí gidi. Ìfẹ́ mi àti ẹ náà ni. Ó rí pé mi ò sọ èdè ìlú wa mọ́. Torí ẹ̀ ni mo ṣe lọ kọ́ èdè Èkó. I love you so much. Jọ̀ọ́, torí Ọlọ́run, Olúwa dúpẹ́, I will take care of you. Ó sọ pé yes, wọ́n máa fún ẹ ní 10,000 every day. Jọ̀ọ́ dúpẹ́. Ọwọ́ ìṣòro ọwọ́ mi tó lè.
Irú rubbish wo gbogbo ilé báyìí ní ìsìn?
Torí ẹ̀ náà ni mo ṣe ń supervise mo fi mi yí dáadáa. Wo àwọn ẹ́ńjì yìí ń gbà mí, mo máa ń kàn dé mẹ́ báwọn tó ní lọ́wọ́. Kí mi lówó torí tiẹ̀ ni, kí ló fẹ́?
Ẹni sùúrù náà, ṣé ẹ̀yà wèrè mọ́ sílẹ̀ ní ṣé ẹni sùúrù náà, ṣé ìrì tẹ́ ẹ̀ rí mi, ṣé mo jolóorun lójú yín?
Ọlọ́run tó wà pa ni ẹ. Kò sẹ́ni tí òkú ẹ jẹ́ ìgboro.
Ẹni sùúrù ṣe ní sọ fún mi pé dáadáa lẹ wọ́n ṣe sí.
Dúró dúró ná, dúró ná, wá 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 ná.
Ó ti kó sí mélòó ló dà? Ó yá, kó sí, kó sí, kó sí, kó sí. Ó yá, bàgbọ́n bàgbọ́n. Ó yá, ìwọ lọ gbẹ́ran tí mo ní kó go carry this thing wey I say make you carry. Go, go, go carry am. Ẹran orí ẹran mélòó la dúró torí mo jáde ẹ lè fi mẹ́rin pé márùn-ún.
Mọ́mí, ó pọ̀ o.
Mo ní kó ka 125.
Ó pọ̀ mà.
Ah! Mo ń fojú kankan tí wọ́n ká lọ.
12 ló.
Kí ló dé? Dúpẹ́. Kí ló ṣe?
Dúpẹ́, káàbọ̀.
Kí ló dé tójú ẹ lè tó yìí?
Tẹ bá mọ tí Ṣàìná àbí kí ni wọ́n ń jẹ́ tí ń bá mi ṣe rádaràdá bẹ́ẹ̀ yẹn.
Mẹkáníìkì.
Ẹ ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀ mí lára ló ní ẹyin èmi o, kémi ó mọ fẹ́ òun o, kémi àtòun jọ mọ fẹ́ra wa o, rádaràda.
Kí ló wá ṣe? Kí ló wá ṣe? Ó rí i pé ọ̀yàyà la fi ń tajà wa yìí. Ọ̀yàyà la fi ń tà. Tó máa gbọ́ yàyà, ó bá fi style gbábùkù fún ẹ, wọ́n náà fi style gbé fún padà. Bọ̀dá, èmi ò ṣe o, iṣẹ́ lèmi wá ṣe o. Wàá dẹ̀ bá wọn ṣeré, wàá bá wọn rẹ́rìn-ín. Èwo wá níbínú owó tí mo ní ò lọ gbàgbà.
Èmi ò ráyè ọ̀yàyà wèrè. Ìgbà tó ti ṣe rádaràda, èmi ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fún wọn.
Ó fọwọ́ mi lẹ̀. Ah, irú kí ló wá ṣe yìí?
Bó bá yá wọn, wọ́n wà sanwó tán jẹ. Èmi ò, èmi ò, èmi ò.
Dúpẹ́, ọ̀yàyà ni kò jẹ́ ká máa ṣe. Orí tí màá gbọ̀n lọ wájú, tí màá gbọ̀n lọ sẹ́yìn, òròbí lásán ni.
Èmi ò lè ṣe irú ọ̀yàyà báwọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ jẹ mí lára ni. Ó bá yẹ kí wọ́n dúró pẹ́ gan ní ìgbàjú tí bá fún wọn báyìí.
Kò sí, kò sí kankan.
Ta ló lóun fẹ́ fún ìgbàjú?
Ẹ ó yà, àwọn tó ṣeré, àwọn tó wá dàkínní bì, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà pé tó wá jókòó òun ni.
Ẹ máa kàn.
A kàn gbá wọn ni. Wọ́n á sọ fún pé àwọn ń dá sí ọ̀rọ̀ wọn, àwọn bíbù wọn yẹn, wọ́n ń dá sọ̀rọ̀ wọn.
Màmí, ẹ̀ dẹ̀ dúró síbẹ̀. Ṣáṣọ lọmọ yín wọ̀ ẹ́. Yọ̀rọ̀ kí ló ń try àti ṣe? Ṣùgbọ́n máa gbé gbàjú fún ẹ níbi tí. O so o fẹ́ máa fà á nínú o kúkú ṣí sókè kó mélè kó fà á sílẹ̀. Ẹ dẹ̀ dúró síbẹ̀, ẹ rí ń tọmọ yín wọ̀, ẹ dẹ̀ ẹ ránṣẹ́ ẹ bọ́ ọmọ ìwé tẹ bá máa bá ẹ gbọ́ gbogbo nǹkan tó wọ̀. Máa fẹ́ wọ́n kó lọ change, kó lọ change àṣọ. Kí mọ̀ náà kí ni?
Ó bó ṣe ṣe yóò.
Ẹ̀yin lẹ́ ń bàjẹ́ jọ. Ẹ̀yin lẹ́ ń bàjẹ́. Ẹ jókòó síbi bá ọmọ yà máa wọrú aṣọ báyìí. Ọ̀dọ̀ ọ̀dà tó fi máa fọwọ́ jẹ lára. Kí ni mo fẹ́ jẹ?
Ẹ wo, ẹ bá ń gbé best best pepper soup of
Dúpẹ́, ó gbọ́dọ̀ má padà àbí tó bá ti change aṣọ yẹn.
Nísinmi, kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi, tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi.
Dayọ̀.
Kọ́ ọmọ rẹ kó lè fún ọ
Ṣebí ni wọ́n wá jókòó sí? I don find you reach house now, wetin happen?
Ayé àìdè jàre.
Guy.
Kí ló ṣẹlẹ̀? Ó wá class ní.
Èmi ló yẹ kí n máa bèrè pé wọ́n lò wá class ọ̀. Àbó ti gbàgbé. Tí wọ́n àtàwọn ládìí tí gbogbo yín tẹ lọ ń ṣe bí kinní, ẹ kàn ń ṣe bí ẹni tí ò fẹ́ lọ sùn mọ́ ẹ̀. Èwo láriwo? Kí ló ṣe ilẹ̀ kan ń pariwo yìí? Olódo lẹ fẹ́ yà.
One.
Ṣólódo ni nìyẹn yóò tiẹ̀ láìkẹ́ kàwé sí ẹ ń wá kíláàsì mọ́ rárá, ṣé kò sí?
Bọ̀bọ̀, calm down. Ẹ tó mọ wé ló mọ̀ wé o.
Jára ẹ, bro, jára ẹ.
Ilẹ̀ kó má jára ẹ.
Ẹ wo, ẹ fi
You understand yẹ kó jára ẹ. Make this money.
Dayo.
I know you are very smart.
But you know the funniest thing? Ó dàgbà máa ní láti fi bọ̀bọ̀ ilẹ̀ this time around. Because mo ti ń bá bọ̀bọ̀ yìí sọ countless number of times, but he wouldn't listen. See, n tí mo rí n tó ń pè ní pé many are called but few are chosen. Sori.
Ṣé ọ̀nà tó wá ń fi mí pa ń sìn?
No, mi fi ẹ pa. Sórí ọmọ mi náà ṣá, ọmọ yẹn káre. Ó ní ọ̀pọ̀ lápè díẹ̀ la fi fún kọ̀ọ̀kan.
Ọ̀fẹ́ kọ́ ni ṣáyọ̀ máa na so.
Ẹ gbádùn. Hold on, mo mọ̀, my phone dey ring. Mami ń pè mí mọ́.
Ọmọ màmá ẹ̀.
Hello?
Aláyé jọ gbẹ́rù tèmi tèmi kí n mọ bó ṣe ń lọ.
Mami. Ọmọ sí ẹ wo, mo kàn ń struggle ni o, ìwé yẹn gan-an ṣáà ń kà.
Ọmọ ọmọ mi. Gbé sọ́lẹ̀ package ẹ̀ ti rẹ̀ ẹ jẹ́ ó mọ̀.
Mami, ẹ wo.
Àmọ́ ẹ wo, kò easy o.
Ah, ṣé o mọ ọmọ ni? Ṣé o mọ ọmọ ni?
Lọ mo kàn ń. Ẹ owó náà ni mo ní
Ajẹ́ nìyẹn.
Ẹ kò sí problem, màá pè yín ṣe bọ́, màá pè yín padà, màá pè yín padà. Ẹ ṣe, màá pè yín. Ẹ má bínú jàre, na mom still dey call me.
Ọmọ mọ́ mi.
Mommy's boy.
Ìwọ ló mọ̀, we are talking money, you are talking nonsense.
Bùnmi kò gbà ké, ṣé o ń bọ̀ talking money, talking nonsense. Ọlọ́run máa ṣọ́ yín. Báyọ̀ èmi ń lọ o. Tẹ́yìn bá lẹ́yìn ò kàwé, èmi fẹ́ kà ń tèmi. A ríra later.
Ìwọ dẹ̀ ló mọ̀ o.
A máa ríra later.
We are talking money, we are talking money, you are talking nonsense.
Máa lọ yà, má pe.
Can you imagine?
Àkókò yà
No wahala. Eléyìí kẹ̀. A máa rí nǹkan tó máa fi first class ẹ ṣe.
Wọlé ògùn tó kun ni, èmi lọ class ń tèmi.
Class captain.
Can you imagine?
Ẹ serious. Ó ṣe.
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Lọ́nà ọlọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹ̀yin òbí, ẹ tọ́ ọmọ yín o. Kẹ́ ẹ lè ní sinmi lọ́jọ́ alẹ́. Tídi bàbàjẹ́ tó nídìí ló máa dà. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Ọmọ òṣàgbàfọ̀ ó káṣọ wálé o. Ẹ̀yin òbí, ẹ ò dẹ̀ bá wí.
Mommy, I send message sí yín several times wípé kí ẹ yọjú sí wa láti school Dúpẹ́, but ẹ yọjú. Sherry, I know this is unofficial, but ìfẹ́ tí mo ní sí Dúpẹ́. Sherry, several times ni Dúpẹ́ máa ń sùn nínú class. Mo wá pè é gẹ́gẹ́ bí one of the brilliant students ta ní ní school wa pé kí ló dé tó ṣe fi máa ń sùn ní class. Òun ló wá sọ fún mi wípé òun máa ń bá mọ́mì òun lọ ta ọjà ní ṣọ́ọ̀bù, wípé 11:30, 12:30 làwọn máa ń close daily. Also, ẹ wo ohun tó wà lórí ẹ̀. Tó bá wà nínú school, beret ló máa ń dé, always beret. But ìjọ́ kan ní beret yẹn jábọ́ ni mo rí irú irun tó wà lórí ẹ̀ yìí. So mọ́mì, irú irun yìí kò dáa ní school rárá rárá. Mọ́mì, ẹ sunkún.
Kò jẹ́ jọ́bi. Ọlọ́mọdé bá èèyàn burúkú, ẹni ibi tí ń pọn mọ́ wẹ̀.
Mọ́mì, ṣé ìjọba obìnrin nìyẹn?
Àdágbé àdáfà, èmi kan tó ilé ni o. A fẹ́ sanwó ilé, a fẹ́ sanwó skul, a fẹ́ jẹun, a fẹ́ raṣọ. Eré èmi kan ṣoṣo iná ọ̀nà dáta gbogbo eléyìí lè rà wá.
Mọ́mì, mọ́mì, ẹ má sunkún mọ́. Ṣé rí, ó yé mi náà. Àmọ́ mọ́mì, èmi ò bá gbà yín ní àmọ̀ràn kékeré kan. Ó sì lè máa wá help yín ní ṣọ́ọ̀bù tó bá kúrò ní school. Àmọ́ bóyá kó máa kúrò as early as aago 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́, kóun máa lọlé. Kó bá lè kàwé, ṣe assignments, prepare gbogbo nǹkan tó máa fi lọ sí school the following day. Ah, àbí?
Ó dà, mo fara mọ́. Mo wá fi dá yín lójú pé láti èní lọ, tá a bá ti lọ ṣọ́ọ̀bù, tó bá ti wá dé láti school, a máa kúrò ńbẹ̀ lásìkò. So that a lè délé, á kàwé. Tó bá kàwé, tó padà dé school, tó dúró, tó gbọ́ nǹkan tó ń sọ náà, iṣẹ́ tèmi gan ń ṣe, á lè yanjú.
What's up now?
Kẹ́ni.
Weekend la wà, everywhere is silent. Kò sí èèyàn kan lé, ó yẹ kó ti yẹ ẹ̀ náà, jẹ́ ká wọlé. Every time tí bá ti ń bá ẹ sọ̀rọ̀, wàá máa sọ pé ẹ ò busy, ọ̀la òun lọ sí mama shop. Now, mo wà nílé, kò sí èèyàn kan. Let's go inside.
Sùn rap.
Mi ò rap, ṣé mo jọ lórin lójú ẹ ni? Ó yẹ kó get it. That's the swag, that's the in thing, babe.
Wọ́n ti ń retí mi lọ́dọ̀ ṣe mọ̀mọ́. Ṣé mọ̀mọ́ wà ń sọ dákun mọ́ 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 fún mi problem.
Yeah, see, that makes it faster, makes it easier. Ó máa jẹ́ kí gbogbo ẹ̀ yá. Kò ní pẹ́ rárá, jẹ́ ká sáré wọlé, ṣùgbọ́n sọ pé kò sí èèyàn kan nílé náà.
Bí bá ní ìwò sí. Èwo rádà àdá mọ́ fọwọ́ kan ilé jàre. Kìsì nìkan ló rí o. Kìsì nìkan ni o. Bá ní ìwò ṣe fún mi lè fún ní ààfù.
Ní sùúrù náà, kí ni mo ń ṣe ọgàn náà ṣe jáde ṣe ìta láti mọ ìwé ní dáadáa.
Máa ta wọn nípa.
Kí ni ṣètà láti mọ ní sùúrù jàre jáwọ́.
Ta ló ń?
Oyè. Oyè Ọlọ́run gbẹ́bẹ̀. SS3B.
Nǹkan tó sọ yẹn náà ni.
So mi ò létí tí mo fi ń gbọ́ràn ló ń sọ, ó rán mi padà sábúrò mi, àbí?
No sir.
Ẹ sọ kí ló ń sọ.
Mo mí pé Oyè lórúkọ mi, Oyè Ọlọ́run gbẹ́bẹ̀.
Oyè Ọlọ́run gbẹ́bẹ̀, ó sọ̀rọ̀ ẹ di typewriter, mò ń gbọ́ ẹ o.
Classmate ni wa. Mo wá gba physics notes lọ́wọ́ ẹ̀ ni.
Ó wá gba physics notes?
Yes, sir. Yes, sir.
Ṣebí art class ló wà?
Gọ́ọ̀mẹ̀ntì ló wá gbà.
Government ló wá gbà.
Yeah, government notes, sir. Government notes mo wá gbà.
Government notes ló wá gbà. Èwo nú àwọn government notes yẹn o? Ṣé ẹ?
Mi ò sí ní school nínú.
O sí níbo? Mi ò gbọ́ ẹ. La ẹnu ẹ kó sọ̀rọ̀ sókè.
Sorry sir. Mi ò sí school níjọ́ tí wọ́n.
Ẹ́? Ẹ ṣe executive ní judiciary àbí legislative, èwo ló wá gbà nú ẹ?
Government notes, notes, notes.
Ọrùn ẹbí ọ̀pá afọ́jú yẹn. So o ti tọkùnrin ṣe ló ń sọ wá bọ́ síbí. O tọkùnrin ṣe ló ń sọ yẹn o.
No sir.
Ṣé o ti jẹun láàárọ̀ yìí?
Sorry sir.
Òun wóbìnrin wá.
No, classmate mi.
Àyákò ẹ, òun wá obìnrin wá àbúrò tèmi.
No, classmate mi sir.
Ẹ fẹnu kóra yín lẹ́nu níta, classmate ẹ.
Mo ń try àti sọ fún pé kó.
Olóògbà physics yọ ọmọ wà ní art class, ó ń sọ fún mi kí ló ń sọ? Tó wọ lọ́la Swani wẹ́sẹ̀ òkìrìkà. Ṣé wọ́n gbàṣọ ò gbà ẹ́? O ti lówó tó fẹ́ fi tọ́ ọmọ. Ṣé tó bá lóyún fún ẹ, ṣé o lówó tó fẹ́ fi tọ́?
Mo kàn try àti sọ pé.
Wọ́n lóbìnrin ilé ìwọ náà sọ pé o kápá sókè pípé. Ìbẹ́ wà gan èyí tó jẹ ló ń fún ẹ láì. Kí ló ń sọ fún ẹ?
Say mama,
Sórí ìjọ tí bá tún rí wọn bí.
Anyhow any day, she dey find way out. Ẹni tó jọ inú àpáta kò ní wẹ̀nu àáké o. Say mama, abiyamọ. Ẹ pè é kí n gbọ́. Say mama.
Reply báwo? Wo, mi ò ní reply kankan tí mo fẹ́ fẹ́ wọn. Sorry, right now bí mo ṣe wà yìí, I don't think I'm ready for all this. Studies mi ni mo fẹ́ face.
Ṣórí èmi gan tí mo bá ẹ sọ̀rọ̀ yìí, ó mọ̀ pé èmi ni best student ní class mi now, and you having a relationship with me, ó máa help ẹ. Like, you understand, you should get it.
Fẹ́mi.
Dúpẹ́, what's up?
Oríṣiríṣi. Kí ni ìṣẹ̀lẹ̀ ń bì?
Kí ló ń ṣẹlẹ̀ báwo?
As in, what's happening? Kí ló ń ṣe pẹ̀lú Oyè?
Oyè. Mímí àti ẹ̀ ń sọ̀rọ̀ náà ni, àbí?
Dákun mọ́ bínú Kẹ́mi, ṣé wọ́n rán ọ sí mi ni?
Mi ò understand.
O ò lè get, kò lè yọ ńgbà tó ò ní làákàyè. Bẹ́ẹ̀ ni kò lè yọ. Ṣé wọ́n rán àtiwọ́ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ àti family yín, ṣé wọ́n rán yín sí ẹbí tiwa ni?
Ah, báwo? Mi ò get, mi ò tí understand nǹkan tó ń sọ.
Tẹ̀tí èdè tẹ́tí tí mò ń sọ. Sọmọ kébí wà àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń disturb ọjà wa ní ṣọ́ọ̀bù nù tẹ́ ẹ̀ ní jẹ́ kátà tẹ́ ẹ̀ mọ sòsì kiri bí ẹran aṣẹ́wó. Sọmọ kébí tí wọ́n ń ṣe nu. O tún ti wá gbé disturbance rẹ̀, ó wá gbé wá sọ́dọ̀ Oyè. Ìwọ náà ti bẹ̀rẹ̀ bó sì kéré tó yìí. At this your age, o ti bẹ̀rẹ̀ kọ́ ọmọ gbọ́kọ́ lọ́kọ́kọ́ mọ́ sí husband snatcher, àbí?
Dúpẹ́, jọ torí Ọlọ́run. So bó ṣe wà yìí, at this level, o ti ń bá tọrọ ọkọ kiri.
Mọ̀ bí mi béèrè ẹ̀gọ́. O ò béèrè lọ́wọ́ gọ́gù.
Oye, mo wà disappointed right now and I'm leaving. I don't have time for riffraffs like this.
Jọ jọ jọ, dúró dúró dúró. Kẹ́mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kékeré Oyè.
Kẹ́mi. Kẹ́mi.
Sọ fẹ́ tẹ̀lé lọ ni.
Kí ló máa ṣe é gan-an?
Kí ló máa ń ṣe mí?
Kí ni wàhálà ẹ̀? Wá jẹ́ kó yí ẹ. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, ó ti tán. Kí ni mo ti ṣe? Even ìwọ kò sí, mi ò rérè kankan lára ẹ̀. Even ẹ̀gbọ́n ẹ̀, mi ò tí ì ṣe kankan, ẹ̀gbọ́n ẹ̀ ti ń gbá mi létí. Àdé tí go far, tá bá go far ńkọ́, Wọ́n máa gé mi lórí dànù. Mo dẹ̀ tún wá rẹ́ lómi sí, mo tún bá a sọ̀rọ̀, ó dẹ̀ tún wá, ó tún wá intrude.
Oyè níwọ náà. Àti pé ìfẹ́ ojú lásán ni ló ní sí mi. Tó torí pé ẹ̀gbọ́n mi wá gbá ọ létí lásán kan ọ̀rá fi ọwọ́ fi ṣe etí rẹ̀ fẹ́rẹ́fẹ́. Ń lọ wá sọ pé o ò ṣe mọ́.
Ẹ fẹ́rẹ́fẹ́ nìyẹn tó sọ etí mi di bọ́ọ̀ tó ń gbà síbi tó ń gbà sọ̀hún. Ṣé ìwọ mọ̀ bó ṣe dùn mí tó ń jọ yẹn ni?
Èmi mọ̀ bó ṣe dùn ún tó. So o ò lè gbàgbàjú nítorí tèmi nu o. Ó sọ pé o nífẹ̀ẹ́ mi, oyè. Àsó tiẹ̀ nífẹ̀ẹ́ mi rárá rárá. Oyè. Ó dáa, mọ́ bínú gbà náà.
Má bínú kí ni? Kí má bínú, ó dẹ̀ ti tán náà nìyẹn. So o ti sọ mí di èèyàn kan tó yẹ pé kò sóbìnrin míì tó láìkẹ̀, o kò sọ kí n má bínú báyẹn lásán.
Ẹ má bínú, kí wá ní kí n wá sí.
Ẹ má pariwo, má bínú bẹ́ẹ̀.
Má bínú gbà náà.
Fi mí lẹ́jọ́.
Àní kò má bínú.
Wo sórí àwọn gbó sórí àwọn kan.
Má bínú, má bínú.
Ẹ wá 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 wá.
Dúpẹ́.
Sọ fún ẹ wípé kánsílọ̀ ọmọ yìí ó wá sí bíbá ẹ̀, ó dẹ̀ sọ pé ká jẹ́ kọ́mọ yìí tètè lọ sùn. Mo wá decide pé tó bá ti ń lọ sílé, kò gbé dé new garage, owó tó máa fi wọ mọ́tò á tún dínkù, àbí o ṣáà mọ̀?
Kò sí ẹ ṣe ìṣòro, kò sí wàhálà, ọmọ mi nì. Mo lè ràn án lọ́wọ́, mo lè gbé lọ ibi tó bá fẹ́. Ọmọ mi nì àbò ni wàá ṣe. Ìṣòro tèmi kàn ní pẹ̀lú ẹ̀ ni wípé ìgbà tèmi bá sọ wípé mo fẹ́ rí ẹ o, ẹ kìíní o, ìgbà yẹn lọ́sọ̀ pé gbàgológóje o, èrò ọ̀wájà o, kìíní kan kìíní kan o, ẹ kìíní kan ṣe ẹlẹ́dẹ̀ nípàkọ́ o, ẹ gbàló gbogbo ẹ pálapàla mísìmísì báyẹn mi ò fẹ́ ẹ wọ́n ní.
Ó tó. Ah, ó mọ̀ pé ara yìí ara ló ń fàbọ̀ sí. Ó sọ fún ẹ, mo ní dókítà ní kí n máa rest, pé wàhálà yìí ti pọ̀ jù. Nígbà tí n bá tún ṣe gbogbo káràkátà tí mo sọ yàyà tán bí báyìí, tó tún di tó tún ní pé kí n máa tẹ̀lé ẹ, a máa ṣe owó time ṣì wà.
Wèrè ẹlẹ́ gbàgbé gbogbo kìíní ẹ ń gbà wo lẹ táìmù lọ wà, táìmù sì wà kọ wá nǹkan kan. Ńgbà bá fi ọdún 15 tá a fi pilẹ̀ wèrè, ńgbà wo ni wèrè ọ̀hún ó tó bugi jẹ? Àbí ńgbà jí kìíní bá dé ni wèrè ó tó bugi jẹ?
Ẹ mọ̀ pé ti dàgbà.
Ewu àgbà wo ni èmi ọmọ àdàgbà kí n má lábẹ́ àbí wo ni wọ́n mọ dáadáa, wọ́n máa lọ tẹ̀ nígbà bá ti ṣe tán.
Kó lè fún ọ nísinmi.
Nígbà bá ṣe tán
Kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Lọ́nà.
I am a living fine boy. Yeah. Long night. Boy. Where the girl them check? Where the booze check? Where the whistle up check? Where the green deck check? See all my guns on deck. Call out the master flex. You know me read him check. We stay fly like a jet. Man a bad from bad. We no do no chatty chatty, straight action. Boy, me not begging. Get this your body, they bust my brain. Just give me the trees and let me blow it down, blow it down. Now girl hit the boat, we run the party shop, party shop. Yeah, your body perfect, and I like it. Yeah, you perfect. Can you work it? Yeah, your body perfect, and I like it. Get it perfect. Can you twerk? Yeah, yeah, your body perfect, and I like it. Get it perfect. Can you work it? Yeah, your body perfect, and I like it. Get it perfect. Can you twerk it? So my body check, perfect body check. If you don't know me well, you can Google and search. Can't mess with my street cred. Of course, me know me onions well. She said she want the physical. She said she want me baby mama. Just give me the trees and let me blow it loud, blow it down. Inna the dance I do all of them, them I broke it down, broke it down. Give me the trees and let me blow it down. Inna the dance I do all of them, them I broke it down. Yeah, yeah, your body perfect, and I like it. Get it perfect, can you work it? Yeah, your body perfect, and I like it. Yeah, you perfect. Can you twerk? Yeah, yeah, your body perfect, and I like it. Get it perfect. Can you work it? Yeah, your body perfect, and I like it. Get it perfect. Can you twerk it? Just give me the trees and let me blow it loud. Now, girl, hit the boat, we run the You perfect, can you work it? Can your body perfect? And I like it, girl it perfect. Can you twerk it? Girl, your body perfect. And I like it, girl it perfect. Can you work it? Can your body perfect? And I like it, girl it perfect. Can you twerk it?
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi. Lọ́nà Ọlọ́run.
Ìbọn náà mi yàn. Ṣọtí rí ni tí jẹ́ rí jẹ́ ìmọ̀ kan tó. Ó jẹ́ kí pátápátá. Wà wọlé lè ṣe ṣó ń tẹ́fà ibà yìí.
Ẹ dúró, ẹ fara balẹ̀.
Kí ló ṣì yẹ?
Ọ̀gá owó mi dà.
Jáwọ́ lẹ̀ jẹ́ wá. Jáwọ́.
Ẹ wo.
Ẹ kàkànà máyọ̀ máyọ̀ ká tún mi ṣe.
Ó jẹ wá.
Ẹ ti jẹ wá. Aláyọ̀ ti jẹ wá. Èmi lówó mọ́ mi lọ́mọ.
Ó ti jẹ.
Èmi lọ́mọ. Àgá fò.
A lè jẹ ìbẹ́ẹ̀ lẹ́yìn ká máa jẹ ìyá mi.
Aláyọ̀ lọ pẹ̀lú.
Máa wọlé màá ti jẹ ìyá ẹ̀.
Má rojọ́ lọ pẹ̀lú ẹ̀. Filẹ̀ ìyá ẹ̀ má yẹ ká bá wọn lọ. Èló lẹ fẹ́ lọ?
Jẹ́ jẹ́ ìyá jẹ́ jẹ́ kọ́kọ́ káyé tó wà lọ.
Èló lẹ fẹ́ lọ? Èló ló wà lẹ̀? Ta ló fẹ́ kọ́kọ́ mú?
Kò dá fọlọ́tẹ̀ yìí.
Elégbè má kàná wà jẹ ọmọ mi.
Ó yà ọmọ mi má ṣe ó yà gbé ajé ọmọ mi.
Ara ẹ Ẹ jẹ́ kó.
Ó yà mú.
Ọmọ táwọn kọ́ nílé la gbélé ta kó ta o ìtọ́ta.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti jẹ́ wọn nǹkan sójú, wọ́n ti jẹ́ nìyẹn. Ẹ ti jẹ́ nìyẹn, má lọ.
Ẹfun lẹ́kọ̀ọ́ ìwé.
Ṣé mi lè fẹ́ràn lẹ́nà? Ó là ń pè é lórí burúkú ni ẹ. Mo rò pé náà ṣe lábẹ́tẹ̀ mi báyìí. Níbo lọ́dọ̀ yín? Gbàgádà láti Bàrígà mi báyìí. Ìyá ẹ̀ máa fẹsẹ̀ rìn délé ni. Olórí burúkú ni ẹ. Bóyá kówó ọ̀tí àbí ọ̀kọ́ lónìí. Àwa la ní má tún bẹ̀rẹ̀ kú. Gbà mí kò sí wọn kálá pẹ̀lú. Filẹ̀ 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 ọmọ sùkúl.
Bàbá jẹ.
Ìyá ẹ̀ ó ti sùkúl wọn wá pè tẹ́tẹ́. Ẹ̀yin lé sí yòó tán sọ lélẹ̀. Ẹ ọ̀yá jókòó. Jókòó.
Jókòó jẹ lọ dúró.
Àbẹ́tẹ̀ wà làwa wà wá ń ta tẹ́tẹ́ ní tẹ́tẹ́ la fi ń jẹun, tẹ́tẹ́ la bí lórúkọ mi. Ìyá ẹ̀ olórí burúkú ẹ̀ ojókòó bíbà ẹ̀. Ìyá ẹ̀ fún ẹ lówó wá ń ta tẹ́tẹ́, olórí burúkú ọmọ. Wọ́n rówó rán ìyá ẹ̀ ń skul, wọ́n rówó rán ẹ̀ ń skul. Gbàtẹ́mi wá kékeré mi ráàyè opportunity àti law school. Tẹ́tẹ́ mu tánu Ṣómólú bíbà ẹ̀. Wo tẹ́tẹ́ mo fi ra go gbọ́. Má wà bímọ o.
Ọ̀dẹ̀ tó bá pẹ́ ìyá tèmi rówó rán mi school ní ṣé o pé
Aláyẹ̀ fẹjọ́ lẹ̀ ń datọ́ sí mi lára. Má lọ. Lówó yẹn wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ pé.
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Lọ́nà ọlọ́mọ rẹ kó lè fún ọ nísinmi.
Ilé ẹ̀kọ́ bó ṣe ń bá àwọn ẹ̀ ta kìíní tẹ́tẹ́, àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n ju ẹ lọ. Ẹ́ má máa bá wọn ta tẹ́tẹ́ mọ́. Ṣùgbọ́n ìwọ tó yẹ pé o lọ school, o ò tí ì délé, o kàn ń bọ̀ láti school dẹ̀ máa wọn ta tẹ́tẹ́. Ṣé ògbórin ni tó sọ pé bí mo bá kàwé mi, bàtà mi á dún kókó ká? Bá mi kọ́ náà o. Bí mo bá kàwé mi, bàtà mi á dún kókó ká. Bí mi bá kàwé mi, bàtà rẹ̀ á dún pẹrẹrẹ nílẹ̀. Kàwé ẹ náà, kàwé ẹ náà kí bàtà ẹ dún kókó kúnlẹ̀. Ṣó ń gbọ́ mi? Mi gbọ́dọ̀ rẹ mọ́ ládùúgbò yìí, o gbọ́dọ̀ ta tẹ́tẹ́ mọ́ o. Ṣó ń gbọ́ mi? Gbà jẹ́ fún ẹ lówó yìí kó máa lọ lé direct. Ṣó ń gbọ́? Máa lọ lé direct ni o. O gbọ́dọ̀ yá bí kankan o.
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi.
Owó yẹn bá wọlé lásán,
Èmi máa kó já Bentley náà. Já Bentley sójú ẹ.
Bentley. Ferrari lèmi fẹ́ fọ́ ní fẹ́ ṣá wọlé.
Fẹ́ ṣá wọlé tiẹ̀. Na so, brother.
You know, you only live once, bro.
Ọmọ imú ò tiẹ̀ rán gbogbo Bentley tẹ́yìn tẹ́ lọ ń sọ yìí. Tí máa họ tó open up báyìí, ọmọ máa sort màmí ni o. Àwọn kò ya bí 5 million fún màmá náà. Màmí try gan Ọlọ́run. Èèyàn ni màmí bọ́ kí mo fẹ́ sọ̀rọ̀. Báwo ni mo fẹ́ present case yẹn? Kò máa wá fi question pa mí ni. Màmí, ọmọ máa béèrè pé bò mo ti rówó ni.
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu Dọ̀tun náà?
Ẹ̀yin bọ́ ẹsẹ̀ ẹ̀já sí ni. Ayé ń jẹ lótò yẹ́rà ń di ẹ̀ náà, ó dẹ̀ lọ là lẹ́sọ̀jú kan. Sọ fún màmá kó jẹ lótò àbí báwo?
Ọ̀rọ̀ kò rí bọ́ yóò pé ní tẹ́lẹ̀ ọlọ́.
Tó wá ṣẹlẹ̀, èmi wò pé táyà táwa máa fi rówó yẹn, táwa máa fi cash out báyìí, ẹlẹ́dàá wa máa kọ́ wa bá ṣe máa present owó yẹn fún mọ́mísí.
Jìnnà ọlọ́. Ó kọ́ lọ confuse mi ni, ṣùgbọ́n màmá ti try gan, mami pure gan.
I dey for my neck.
Make una clap for. Make una clap. Make una clap. You see, I don't know how I go take start, but na this flaky girl, na im the head e full. Everybody wan take am scrape, scrape. Abi no be so?
Na so.
Ní èní, mo kí gbogbo ẹ̀yin tí ẹ jókòó. I dey greet everybody wey dey here. You know say as una come give me the MC, who go pay me now? Who go pay the money? Na ọmọ Igbo or who? You go pay. You be original.
The drink wey you dey drink come, you pay for am?
Ọmọ Igbo, ọmọ Igbo, you don dey do two times two for this drink wey I drink. Make una clap again. You see, I love birthday o. It's true true, I be mechanic, but I pass school, I enter, I from window go out, but I still grab something for school. That's why you dey see me where I dey flow. Clap. So everybody go come stand up now.
Okay.
Go come kọ orin fún oníǹkan ìní. After ìyẹn, a máa wá gé cake. After cake, ẹ mutí sí mi lọ́rùn, ẹ sorry, ẹ mutí sí oníǹkan lọ́rùn, ẹ mutí sí bàbá Ìgbò lọ́rùn. Ẹ àjọ máa ró gbogbo ẹ̀ náà ní mẹ́sàn-án bọ́dì.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Kechi. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
Hip, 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 hooray! Náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa hip, hip, hip yẹn lọ sí.
That one don do.
Guy, na use am.
For those of you wey no sabi book, at least you know ABC, you sabi read. So you go come read the name now. Na name we go spell. Oya now, make we start.
F L A K K I E.
Wrong with you, Dọ̀tún?
Mami, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ṣé ń gbọ́ mi? Mami, ẹ jẹ́ kó ní jẹ́ the very first and the last time tí gbogbo ranù tí gbogbo ara wọlé nínú family kò wá sọ́kùn gbàgbé. Ọlọ́run bá ni mo fi bẹ̀ yín, ṣé ń gbọ́? Ẹ má jẹ́ kí n tún rí kẹ́ tó máa jó ijó burúkú kankan. Gbogbo frivolities yìí, it must stop.
Dọ̀tún, frivolities? Frivolity ló bí owó lé o. Ọlọ́mọwọ́ school o.
Mo, see, mami, mo see, I understand. I understand all that. But you know what I mean pé kéèyàn á máa ṣe nǹkan tó ń dojú tì yàn, mami. This is embarrassing. It is disgraceful. See, above everything, it's totally uncalled for, mami. Gbogbo tó ṣe dáná gbogbo ijó ẹlẹ́yàwó lẹ́ ń jó yẹn. Mami, ẹ ti bí ọmọ tó dàgbà. Ẹ ti bí ọmọ tó ga tó yín ní ìdúró. Ẹ wò gbogbo tó ṣì tẹ lọ́njọ́ ta táwọn ọmọ tí ò tó yín tó fọwọ́ kàn tó kàn fọwọ́ epo tó fọwọ́ sí yín lára tó kàn ṣe níyà tó kàn. Mami, mami, ìwà tí ò dáa kò dáa ni kò dáa. Ẹ ti ẹ̀wọ̀ ẹ ìwò táwọn ọmọ ẹ̀kan ṣẹ́ bí gbẹ̀yìn nìkan lẹ dá wà ní ayé ẹ ó lóòótọ́ ọkọ lẹ̀ ní ọkọ lẹ̀ ní àmọ́ ẹ lọ́mọ. Mami, ẹ ti bí ọmọ, ẹ ti bí ọmọ tó ga tó yín ní ìdúró. Ẹ lè ro gbogbo eléyìí. Ẹ ń jó, ẹ ń jó àwọn ọmọ tí ò tó yín, àwọn gbogbo wọn kọ̀ tó fọwọ́ sí lẹ̀. Mami, ò tó tọ̀ ní ọ̀dàkẹ́ dúdú. Mami, ẹ wọ ẹ má ṣé ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín ẹ ṣe the next time tí bá rí gbogbo rubbish yẹn tó tún ṣẹlẹ̀, máa fọ́ orí èèyàn o, máa fọ́ orí èèyàn o. Kí ẹ máa gbọ́ mi, mi ò ní kí ẹgbẹ́ customer yín látàyè mi tún sẹ́là máa pàdánù. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ tí mi bá fọ́ orí wọn pé mi náà máa lè jọ yẹn. Tójú ò bá ti ẹ̀yin, ojú ń ti àwọn ará àdúgbò tẹ̀ bá mọ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ní sùkúl ẹ̀ èmi ti wá jẹ́ point of joke fún wọn. Ẹ mọ̀ kó máa wá sí ṣọ́ọ̀bù yín wá mọ̀ tí wọ́n máa rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n á rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe máa wọ́n máa rí, wọ́n rí everything, gbogbo ẹ̀ náà fi máa ń jọ̀ mí nínú school, gbogbo ẹ̀ náà fi sọ̀rọ̀ sí mi. Tired of this bullshit. Can't understand. Kẹ̀tẹ̀ wo lágòkè o, ẹ àgbà ti mú mo ti bí mi gbọ́dọ̀ tún máa ṣọ bí èwe mọ́. Torí pé ẹni bí abalọ̀. Ẹni bí abalọ̀ yẹn máa mi pé kẹ̀kẹ́ máa mẹ́kì. Ẹ sọ̀rọ̀ ayé dídí aṣọ tuntun táwọn èèyàn ń fọwọ́ nù. Ẹ máa jó ní dàí. Ẹ máa jó. Nínú ilé. Everybody go, everybody go, everybody ṣe tó ṣe lánàá. Ẹ máa wo Dúpẹ́, Dúpẹ́ by this time. Dúpẹ́ ò tí wọnú lé wa. Ẹ mami, ònìyẹn ọ̀rẹ́ mo tẹ́ dálẹ̀, Dúpẹ́ wà ń ta nídà yìí. Ònìyẹn délé ló wà nílé yẹn, ọmọ kékeré ló sùn kalẹ̀ sínú ilé, bóyá kan lẹ́tẹ̀ mọ̀ parẹ́ òyà. Bóyá lẹ́mọ̀ parẹ́ òyà. Ẹ máa rò pé ẹ̀yin nìkan lẹ dá wa, ẹ̀yin nìkan lẹ dá wa. Ẹ láwọn ọmọ tó ń wojú yín. Ẹ máa ṣe bí gòkè kò sí tó kàn yẹn, ẹ máa ṣe bí gòkè ẹ̀yin nìkan lẹ ayé yín lé wá ṣe, ayé yín lé wá ṣe. Bàbá ẹ dá ṣe ayé yín o, ẹ lè dá ṣe ayé yín, ẹ ti ní ọmọ. Ọlọ́run á dẹ̀ tọ́jú everybody, Ọlọ́run àgbo àgbà wa gbogbo wa máa dàgbà máa dògbò fún yín. Délé lórí ń fọ́ látàárọ̀ yìí, ló fọ́ lọ́mọ yóò ṣe jáde, ló sùn kalẹ̀ sínú ilé, bóyá lẹ́mọ̀.
Ọmọ mi àtẹ̀tẹ̀ mi, ọlọ́run mi àtẹ̀tẹ̀ mi.
Kì í ṣe pé mo wọ ara ló ta mí.
Ọrọ̀ ajé lè ń ṣe ọ̀rọ̀ ọmọ ni, àmọ́ gbogbo ṣe gbogbo nǹkan náà ni wọ́n máa ń kàn ń fi gbogbo wọn ara ṣe náà. I understand you, Mom, but sorry. I mean, mo ṣe lọ gbà, mo ṣe lọ gbógun lọ́dọ̀ pharmacist ń ta mbẹ́ kí mo yẹ fún Délé kó dá ìtọ́jú everybody.
Say mama, say mama, anyhow any day, she dey find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹnu àáké o. Say mama.
Jíbádé, báwo ni Nàìjíríà yìí o?
Lékè, àmà wa ń bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìjọba wa yìí, ọ̀rọ̀ kan tiẹ̀ máa ń bọ̀ gìrì.
Kí lọ̀rọ̀ náà?
Ṣé ò ní yọjú sí àwọn family ẹ̀ ni?
Jíbádé, what are you talking about? I've asked you to come and pick me, not to come and spoil my mood. I came to Nigeria just to enjoy myself.
Wẹ́ẹ̀, mi ní kó má enjoy ara ẹ̀, àmọ́ family ẹni ní ọ̀la ẹni, ọmọ ẹni.
Jíbádé.
Mo ń gbọ́ ẹ o.
Look, I do not see anything wrong in asking a friend to come and pick me up.
Of course.
And I do not think you want to spoil this mood or the trip for me. Now, let me tell you that I am happily married to a white lady with two kids, and we're doing very, very well.
Wẹ́, mi ní kó má enjoy ara ẹ̀, àmọ́ òótọ́ kò ní ká má sọ òun o.
Ṣó fẹ́ gbọ́?
Mo ń gbọ́ ẹ.
Forgone alternative nìyẹn. Èmi wá enjoy ara mi ni. I have come to Nigeria to relax.
Mẹkáníìkì làwa, àwa ò kì í jalè.
Say, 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 mama. Say, mama, give me my usual.
Ah, guys,
404 dog meat pepper soup. Hey. Oh, you don't know?
Hello. Bọ̀dá Ìbọ̀. Ẹ jọ̀ọ́, sí ajá ni wọ́n pè ní dog?
Oh, you don't know? Yoruba dey call am aja. Igbo dey call am ikito. Calabar Nation dey call am iko. Edo, especially the Etsako people, dey call am agwa.
Hey! Mo dáràn.
Now, based on the fact say I be guy, guy man, asthma guy, we dey call am 404. Oh, una no know, na I dey chop for here. Abeg, give me four plate.
Ayé kìí ẹ̀kọ́ wíwá lọ́yọ̀ ojú rẹ̀ lè rí bá mi wọ jàjà. Wọ jàjà.
Èèmọ̀ lukutu pẹ́bẹ́ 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 ẹ̀sìn rẹ̀ o, a ó ti ṣe yìí sí o.
I'm a Muslim.
I like dog meat.
I'm a Muslim. I'm a Muslim. I'm a Muslim. I'm a Muslim.
Say, mama, give me my phone. Give me dog. Let me.
No be today you dey patronize us now. Akpan, whether Akpan, Akpan.
Oríṣiríṣi obìnrin ló ń bẹ láyé yìí.
Oh, you don't want
You see wetin your drunk? You see wetin your drunk dey? You see wetin your drunk dey?
Dog meat.
You don drink. Spoil our market for here now. Which kind level be this one now? Ah, na come thief you dey sell now.
Àtọ́kẹ́, ẹ̀yà mi crate 2. Ẹ wo iṣẹ́ ọwọ́ tó jà fi ń ya lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àbí òwú ni? Ah, ẹ wo kò tọ́pẹ́, ẹ jọ̀ọ́ sáré yá mi crate 2.
Sisi bí n pé ṣé bójà ṣe yá lọ́dọ̀ tí lọ́jà yá lọ́dọ̀ tèmi náà bí báyìí. Èmi ò lọ tí báyìí o, ó dọ̀la kí n tó wá supply mi o. Kò sọ tí ilé ọjà tí ọjà ń tà warawara ni.
Kò sí ìyọnu.
Torí èmi ò jọ àwọn kan tẹ́ pé dog náà fi máa ń ṣe pepper soup.
Ẹran gidi làwọn á gbà. Àbí kí lẹ rí?
Ẹran gidi ni.
Wọ́n tẹran tí àjọ wọn.
Báwo ni ọmọ mi? Ṣàlàáfíà ni.
Daddy mi ní kí n gbowó ẹran wa.
Ẹ wo, ẹ wo, ọmọ bàbá ẹlẹ́ran ti dé o. Ó wá sí owó.
Owó ẹran. Mo ṣàlàyé fún wọn pé kò sọ́jà, kò sọ́jà. Tówó bá ti dọ́wọ́ mi báyìí, èmi ò dúró dowó ọjà yìí mọ́ o. Ṣùgbọ́n mò ń lé àwọn owó kan tí bá ti rí báyìí máa fi ránṣẹ́ sí i.
Kò dáná.
Ah, abeg, abeg, which level now? Ah, you see as the place dey empty. You still dey ask for money. You know wetin? Na meat we dey sell here. You sef, you fit be customer. Sit down, order for something. From that money, we go pay your papa. Abi you see any customer for here? Which level now?
Pẹ̀lẹ́ nẹ́nẹ́. Mama, ẹ sọ fún o, ṣé mi wá jẹ́ yẹn ni?
You know wetin? You know wetin? Pot of meat dey there. Carry am, put am for head, go give your papa. Guy, me, E be like say I go break bottle for your head.
Hey, what? Ma tell you, if you no understand this work again, change am, change am. If you no get
Na me dey follow you. I be like say dey My blood dey hot as I dey so, I go just cancel everything.
Ọmọ ẹlẹ́ran lèmi ẹ gbàgbé o.
Kò ní rówó fún ẹ mọ́.
This blood dey hot as
Tíṣẹ́ yóò bá yẹ mọ́, ẹ jẹ́ kó yẹ, ó lè kiri.
This guy wey dey eat eba wey be like foam dey follow me yarn.
Mama, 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 ẹ jẹ́ kó yẹ.
Get out.
Ṣayí pepper soup
Oya, comot for here now. Comot.
Ọ̀rẹ́ mi, bóyá kò lọ yá wọn lówó.
This guy, mama, I dey vex jare. Ah, which level now?
Pepper soup ten ta.
Ó lè bínú.
Tí ò bá yẹ, kó kiri látòṣòdì lọ́sọ́jọ́ ta.
You know wetin? Mama, I go go carry that pot of soup now. Pot of meat, I go carry am, make him carry am go home.
Hey!
Go give him papa.
Ó yá wèrè jẹ́ daddy mi lọ. Torí ẹ̀ náà ṣọ̀rọ̀ mi wá o. Ìgbàgbọ́ Ọlọ́run bàbá ẹ.
Ìyá, ìyá mi, àràbà ńlá tí mi gbó kìjikìji.
Ó fẹ́ ní mi ò try pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ mi tó kó wá sí company.
Ó tiẹ̀ gbìyànjú. Báyìí gbogbo àwọn marketers yẹn ṣe ń wò mí sìn.
Ṣùgbọ́n àwọn marketer yẹn kò lójú ẹni.
Kò sí, torí iṣẹ́ tí mò ń ṣe lásán. Ẹ bọ̀ mo ní kẹ́ fún mi ní séwu látàárọ̀ náà. Ṣé dìgbà tí bá dẹ̀ mọ́ títàn kẹ́ tó gbé séwu wá? Àbí ṣé ìran mo wá wò ń bíbà yìí ni? Kí ló ṣẹlẹ̀? Mo ṣàdẹ̀ tí wọ́n yàn sí yín bẹ̀yẹn látẹ̀kùn.
Ìṣèwù.
Ẹ ẹ̀dẹ̀ tún pèsè ẹ̀gbọ́n rí ni ibi ìbá ẹ̀kọ́ lẹ ti ń ṣiṣẹ́ ni.
Orí yín ti dàrú. Ṣé o pé respect mo fi sọ fún yín pé orí yín ti dàrú? Orí yín ó ti dàrú.
No, but kí ni gbogbo eléyìí náà?
Ẹ gbé ní sọ́hun.
Ah, ṣe gbẹ́rẹ́ sọ́jọ́. Kí ló dé náà? Aṣọ mọ́ rí tẹ́lẹ̀ ni. Wá, ṣé ìwọ àti mánéjà ìbàjọ́ mu lẹ̀ ni? Kí ló dé gan-an? Ah, wáyé sọ̀rọ̀ sí mi, kí ló dé lórí pé mo ṣọwọ́ mi kọ́ mo fẹ́ náà.
Ẹ gbé ní sọ́jọ́. Bá gbé ìgbájú fún yín, òye akọ́yìn bí tẹ́ jókòó sí. Isi ewu. Délékè. Délékè, ò ní bẹ̀rù Ọlọ́run o. Láti bí 3 days tó ti kúrò ní ilé, ò bójú wẹ̀yìn rárá. Àwọn family ẹ̀ tí wọ́n bẹ̀ sí ní threatening mi nínú ilé. Àwọn ọmọ ẹ̀ náà wà bẹ́ẹ̀, wọ́n ń pariwo, "I want to see my daddy, I want to see my daddy." Délékè, I am sick and tired. Isi ewu ló fowó oúnjẹ. Àwọn náà jókòó sí bí wọ́n béèrè isi ewu, wọ́n béèrè ńkọ́bí, wọ́n béèrè nǹkan táwọn àbàgbé sí ayé wọn jẹ́ lọ́jọ́ iwájú. Ó jókòó síbi ohun tí tó bá wá délé wàá máa ṣe bíi kínní. Àwọn tó bá dé sọ̀rọ̀ nísìn wà ní kó mórí sílẹ̀ kó gé ni. It's unfair o, kò dá o, kò dá o. Àǹtí ń ṣe ewu, àǹtí ń ṣe ewu, ẹ wò, torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Obìnrin ni yín, obìnrin ni mí. Mo fẹ́ kẹ́ jọ torí Ọlọ́run, orí kan ṣo tí mo tọrọ ní ọwọ́ yín, whatever tẹ́ bá ṣe, tó bá di 9 p.m., ẹ wò, mo fi orí ìyá àti bàbá yín bẹ̀ yín, ẹ release Mr. Deleke, ẹ release wọn. Ẹ jọ torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kó wá sílé, kó ní time fún ọmọ wọn, kó ní time fún family wọn. Torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ, ẹ̀yin náà máa marry ìjọ kan.
Madam, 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 kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ try àti wà discipline díẹ̀ náà. Ẹ dẹ̀ ń pariwo, ẹ dẹ̀ ń pariwo. Ẹ ń bá àwọn èèyàn sọ̀rọ̀, wọn ò dá yín lò. It is enough reason for you to just shut up.
Why shut? Bọ́dọ̀ lójú yọbọ. Sórí yín pé ṣá.
Ara ọmọ ló ta mí. Àti pé pressure táwọn family ẹ̀ fún mi, ó ti pọ̀ jù ẹ̀mí mi lọ. Àwọn ọmọ ẹ̀ náà, they wanted to see you. Deleke, you don't have to keep doing all this. Ó ti kúrò lọ́mọ kékeré. Okay. Tó bá jẹ́ pé torí pé àwọn girls tó lọ ń bá ta yẹn ló ṣe fẹ́ máa sùn sílé, mo fọwọ́ sí kúkú fẹ́ wọn. Ó jẹ́ méjì, ó jẹ́ mẹ́ta ló fẹ́ fẹ́. Ara mi gbé, àyà mi gbà. Because owó tó máa lọ ń waste so there 2, 3, 4 days yẹn, tó bá kó wọn jọ, yóò máa fi ṣe nǹkan gidi. Gbogbo owó yẹn dẹ̀rẹ̀ téèyàn bá nu rọtí ráìsì ewúra kínní kan ṣìnà ni Yorùbá ń pè é. Ọkọ mi, jọ, torí Ọlọ́run, fẹ́ anybody.
Ríkẹ́.
Sá.
Ìwọ kọ́ ló máa kọ́ mi máa fẹ́ ìyàwó mi. Sórí nǹkan kan tí ó yí ẹ, wọ́n pé mo fojú sọ, mo fara sọ, ṣùgbọ́n torí pé tí wọ́n ti bí ẹ, ẹ kì í ṣe ọmọ ojú, ọmọ ẹnu ní. Ṣù láti ní ìlọ, Ríkẹ́.
Sá.
Èmi Adélékè Àyìnlá, mo yànda ẹ láyé àti lọ́run. Lọ fẹ́ anybody tó bá wù ẹ́, even bó jẹ́ Àníkà driver ló bá wù ẹ́, go ahead.
Àràbà ńlá tí mi gbó kìjikìji.
Ìwọ lọ́wọ́ ọba, kí mo fẹ́ ṣayé mi, èmi nìkan láàárín ọmọ mẹ́ta. Dúpẹ́ fẹ́ sanwó WAEC, wọ́n tún ní kó sanwó táàbù mẹ́ta léra. Mo ti fẹ́ rí, ṣé mo wá tàjọjà iná lọ́dẹ? Délé tún gbéwèé tiẹ̀ dé lánàá, èmi nìkan iná mi ì dẹ̀ ṣiṣẹ́ kó kọjá iṣẹ́ àbára yìí o. Ah! Ẹlẹ́dàá mi, mo ti bá fẹ́ ṣayé mi, kí ni mo fẹ́ fàyè mi ṣe? Kí ni mo wá fẹ́ ṣe Báyọ̀ lọ? Kọ́ mi, Elédùmarè, kọ́ mi o.
She dey find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹ̀nu àáké o.
Sórí ní nígbà tí
Ṣé màmá abiyamọ rẹ̀?
gbogbo eléyìí tá à ń gbára wa síbẹ̀, tá à ń gbéra wa sí gbòòrò, tí gbogbo ẹ̀ ń ṣe kínní, tá a sọ pé kínní, tá a sọ pé ó ti yá, tó sọ pé irọ́, òun kò sáyè lónìí, kò sáyè lọ́la, igbá kan igbá lógóje, ọ̀rọ̀ wájà, kínní kan ló ṣẹlẹ́dẹ̀ nípàkọ́, kínní kan kínní. Ọ̀ṣẹ̀ṣẹ̀ já sí ní báyìí. Ó rí wípé lẹ́yìn eléyìí báyìí, gbogbo ohun tí ò bá tí ò wà sípò yẹn, gbogbo ẹ̀ ló máa bọ́ sípò. Tẹ́ everything ló máa lọ dáadáa. Gbogbo ẹ̀ á sí.
Ṣé pé tí a bá ṣe nǹkan tó fẹ́ ká máa ṣe, àbí ànífẹ́ ara wa?
Kí nìfẹ́? Kí ló ń sọ yìí? Kí ló ń jẹ́fẹ̀ẹ́? Kí èwo nìfẹ́ bẹ̀? Ọmọ wípé nǹkan tó ń jẹ́ ìfẹ́ náà nìyẹn. Àyèrè kí ni ajá fẹ́ kùn ṣe? Nígbà tá a mú adìẹ, tá a fún ní ìrẹsì, tá a fún ní àgbàdo, tá a fún léyìí tí ń jẹ, tí ń jẹ, tí ń jẹ, tí ń jẹ, tí ń jẹ. O rò pé ńgbà tí Kérésìmesì ní Kérésìmesì bá dé, kó wọ aṣọ, kó wọ bàtà ni? Àríkà dá irí gbálẹ̀ ni. Ó mọ̀ wípé tí ò bá ti yí àní kí kọ́mọ Ísírẹ́lì la òkun pupa já, kí ọ̀pá Mósèsì kó lalẹ̀ báyìí, kí òkun pupa kó fúnyà, káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n wọnú òkun pupa lọ. Àìsí gbogbo nǹkan yẹn ń bẹ̀ làwọn ọmọ Fáráò fi parẹ́ sínú òkun pupa. Kí náà?
Ọ̀gẹ́ni, kò sí wàhálà. Ṣé pé tó bá yà ti ṣe kìíní ìtàn, owó school ọmọ mi á pé?
Ó jẹ́ yunifásitì gan-an dáadáa tó kọ́ owó. Fúnra rẹ̀ gbọ́dọ̀ nípa rẹ̀ nítorí ẹkún yẹn ó máa di orin, ó máa di orin ní ìsìn, ó máa jẹ̀rí ní olúwo
She dey find way out. Ẹni tó joyin inú àpáta kò ní wẹ̀nu àáké o. Ṣé màmá abiyamọ rẹ̀?
Sọ fún ẹ pé ó rẹ̀ mí, mi ò lè rí ẹ sìn. Ẹ́, tára mi bá ti yá, màá máa rí ẹ. Ṣó ti gbọ́?
Ó dágbà náà, ìgbà wo la lè ríra?
Dúpẹ́, you won't be able to see me now. Má bínú. Ah.
Ah. Hello? Oyè. Ah. Bóyá kí n sọ̀rọ̀ pé.
Kí ló sọ fún sọmọ mi? Dókítà.
Màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Dúpẹ́ Adé.
Màmá, ẹ ní sùúrù. À ń conduct test lọ́dọ̀ ẹ̀ náà, ẹ ní sùúrù. She will be fine. Ó máa wà okay. Ó máa wà.
She go dey okay.
Màmá, Àníkẹ́, ẹ ní sùúrù. Dúpẹ́ will be fine.
Àbí?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Dúpẹ́ is 5 weeks pregnant.
Ẹ́?
Yes.
Ó lóyún. Ọmọ secondary school. Ah, mo jẹ̀bi gbẹ̀yìn, mo jẹ̀bi gbẹ̀yìn, mo jẹ̀bi gbẹ̀yìn, mo jẹ̀bi gbẹ̀yìn.
Mọ́mì, Àníkẹ́, má ṣe báyìí mọ́.
Dókítà, ẹ̀bí rèé, ẹ̀bí rèé, ẹ̀bí rèé, ẹ̀bí rèé.
Ok, ẹ máa kọ́ tó ṣẹlẹ̀. Ó dàbí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yín sìn, mo ní láti sọ fún yín. Pẹ̀lú result test tá a ṣe fẹ́yìn gan níjẹta, ẹ̀yin kan ti lóyún.
Èèmọ̀ lukutu pẹ́bẹ́ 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 ẹ̀sìn rẹ̀ o, a ó ti ṣèyí sí o.
Dúpẹ́, wetin na? For over 1 hour, we don dey on top of this matter. Say who give you belle? Why the thing hard you talk like this? Shebi na man do am? Talk am now. Hey, see me see trouble. Dupe, paper no dey lie. The thing dey here. You get belle. You sef no dey deny am. One simple question, who give you belle? How the thing go hard you talk? Your ear still dey work? Dupe, you chop deaf meat pepper soup. This na the result. Result no dey lie. And you sef, you no dey deny am say you no get belle. We don know say you get belle. Na person do am. Who be the person? Na, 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 who be the person?
Oyè.
Ọlọ́wọ́ dópsì dópsì, ọmọ dáadáa, ọmọ eré ṣe ìwọ gangan ni ìjà ìjà ìjà. Irú eré tá a ṣe tán báyìí, mi ò ṣerú ẹ̀ rí látijọ́ wọn ti bí mi. Ọlọ́run, Ọlọ́run, kódà gan àwọn gbádùn ẹ̀ gan yìí ṣerú eré bẹ́ẹ̀ ni. Ṣé owó tí mo fọ́n jẹ̀ta sókù àbọ̀tán?
Ó sì kú kékeré.
Wo wá ṣe yọnu, màá tún wá fún ẹ sí. Màá fún ẹ sí. Eré yẹn ó lágbára gan.
Ṣé lóòótọ́?
Ó lóòótọ́ ni.
Mọ̀dàmí ò sí wọn bí yín ní nǹkan kan wọn.
Màdàmú wo ni? Kò sí, torí ẹ̀ mo fi rán jáde. Ẹ̀ mo ti kò lè wá, kò lè padà títí tó máa fi di ọ̀sẹ̀ tí ń bọ̀. Mo rán lọ lu wọn ní ìwọ lọ bá wọn.
Ẹ burú
Àwọn ẹ̀gbọ́n èmi ti mọ̀ pé ṣé ó lọ, ó gbọ́ lọ.
Ẹ burú.
Àbí wọ́n dàbí ká tún wọlé lẹ́ẹ̀kan sí àbí.
Wọlé kí wá ni?
Já wọlé lẹ́ẹ̀kan sí. Eré yìí náà dá ni.
Ẹ bá ti mọ̀ pé ẹ ní ṣe ju ẹ̀ẹ̀kan lọ.
Ẹ̀ẹ̀kan bíi ti báwo? Pẹ̀lú gbogbo àwọn èròjà yìí, ó wọlé tó orí ni orí ni eléyìí orí ni eléyìí tá wọlé kìíní ni bẹ́ẹ̀ á ti gbélé ìlú ra báyìí eléyìí gbogbo ẹ̀ ni mo sì ti lò.
Lẹ́ẹ̀kan sáà kọ gbogbo
Kódà láti bí ọ̀sẹ̀ 8 ni mo ti ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí wọ́n á rí pé kiri àwọn tó wá fi lé lára wá lé. Gbogbo àwọn sójà dìde dúró ni attention. Já wọlé lọ.
Láì ṣe babaláwo.
Ẹ já Màmá rẹ̀ wò, àní ọmọ máa sọ̀rọ̀ màmá ẹ̀ mọ́.
Bí mọ̀mí bá wa dé nǹkan.
Gbogbo ojú kìíní àmọ́ ní tiẹ̀ yẹn kì í ṣe ẹni tó jẹ́ màdámù gangan tó jẹ́ ìyàwó tèmi, mo ti rán lọ lé wọn kọ́ pé kìíní èèwọ̀ wá ni wò ó jẹ́ sọ fún ọ. Bá a ṣe wà yìí, mo ti yọwọ́ lọ́rọ̀ ẹ̀ pátápátá. Wò ó já wọlé lọ.
Ọkùnrin sọ.
Já wọlé lọ, já wọlé lọ jàre wò já tún. Rárá, ọmọ dáadáa yé Olúwa o yé ara wà lọ́nà máa bọ̀ ní tiẹ̀ máa pẹ̀ máa tètè máa bọ̀.
Nọ́mbà bọ̀bọ̀ yìí ó máa lọ. Second number ẹ̀. Ṣé mo wá stupid ni? Ah, Gbogbo nọ́mbà yìí mo ti ń pè látàárọ̀, second number náà lọ.
Kí irú pàpà lè.
Ṣé kò kí n ṣe pé a ti finá sórí òrùlé sùn báyìí? I mean, jọ try number again, redial ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ dúró náà. Tó bá yá sí ọmọ ní mò ń bínú sí Dọ̀tun. Ẹ jọ̀ọ́, ṣó fẹ́ lọ ju báǹkì lọ ni?
Ọ̀pẹ òkè ló sọ. Hello? Okay. Because I'm worst. I know. Okay. Ó ní pé àwọn kan wá sínú báńkì pé wọ́n look strange. Nítorí ẹ̀ ló ń ṣe pa fóònù. Ó ní kó máa bọ̀ wá níta. Tó rántí sọ fún ọ má pẹ́.
Mama, wait, wait, wait o. I wan try to understand this thing wey dey happen. You mean say na the same man wey give you belle, give am too belle? The man dey chop mama, dey chop pikin. Which kind ijekuje be that one now? Ah, Ogini no do this one well o. Ah, ah, this one dey bad o. Make dem no follow us here outside o. E dey shame me sef as I dey talk am sef, as I dey reason am. Ah, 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 say mama no be like that I teach you now. Which level be that one? Chop this one, chop this one. So people dey chop the same food for inside the same plate. Ah ah. Ah ah. Ah ah.
Dọ́tun, kí lélẹ́yìí?
Bobby! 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 Dortmund! Ah, no, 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 má bọ̀, má bọ̀, ẹ̀yin náà wọ́n lọ yìí. Ah, no, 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 no. So far. Ewé bọ̀bọ̀ ìmẹ́ta ló ti deliver ní ewé mẹ́fà tó gbé. Ẹ wọ
Mo dáná.
Ah, this one no be double wahala. This one no be. Ah, why now? You fuck up now. Shebi na you be the disciplinarian wey everybody dey look up to.
Bọ́dà mi.
This one na that's guy. You call your money.
So you're the motherfucking thief! You stole my money! Àti wọn àti gbogbo family ẹ máa jẹrà sẹ́wọ̀n ni. Kí lè mí? Relax, ó lè gbèjà rẹ̀ o. Ó lè gbèjà rẹ̀.
Lékè. Ìwọ ni.
Èmi ni kí ni? What's happening here?
Ìwà Nìkẹ́ àti Ìdọ̀tun àti Dúpẹ́ pẹ̀lú délé, mo kọ̀ yín láyé, mo kọ̀ yín lọ́run.
Délékè, má bàyé mi jẹ́. Ọmọ ènìyàn o.
Ọmọ
Dọ̀tun nìyẹn.
Dọ̀tun.
And that is
Sọ àwọn ọmọ mi nílé.
After so many years. No problem.
Ẹ pè é kí n gbọ́. Ṣé màmá? Ṣé màmá? Anyhow any day, she dey find way out. Ẹni tó jọ inú àpáta kò lè wẹ̀nu àkẹ́. Ṣé màmá abiyamọ? Oríṣiríṣi obìnrin ló ń bẹ láyé yìí o. Ìyá ọmọ àtàbíyamọ. Pẹ́pẹ́yẹ bímọ. Orí àǹkà bọ́mọ rẹ̀.
Ṣé màmá ìyá abiyamọ ni bàbá ẹ̀. Ṣé màmá, ṣé